Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ọmọ mi kọ́ olórí fún ọmọ táyé ṣègbè fún ọmọ mi kọ́. Ó dáná ìyá mi ní wàláyé òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ní wàláyé òun ló bí mi olórí rẹ̀ ìyá dáadáa ṣàdọ̀mọ́. Ìyá mi ní ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàláyé mi ò máa rí ìyá mi ṣe pé ìyá mi kọ́ wàláyé mi ò máa rí olórí fún ìyá dáadáa ṣe gbogbo ìyá mi kọ́ ìyá jẹ́ ìyá mi kọ́ gidi lọ́sàn-án ìyá mi kọ́ dalẹ́ àdéyẹ ìyá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فالأجر أكبر. تمادى ولا يهنك كيل الأوازل.
الله أكبر.
فربك كافي عبده حين يزار.
الله أكبر.
تمادى هيا من هاس فصل تخطبي بنشر كتاب الله فالله يشكر. تمادى برفاق الأنام بدعوة تسد وتأمي عن ضلال ستهجر.
All right.
تمادى به ضاء السبيل لسالك فذلك صنع الأنبياء المنشر.
آمين.
يقيك إله الخلق دوما برزه سنون ذوي الأشرار ترى فيستر.
آمين.
ظنون ذوي الأشرار ترى فيستر.
آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah Rabbil alamin.
Alẹ́kùn kí alẹ́kùn kí Ọlọ́run bá sí fún sí Ọlọ́run. Àtàwọn ìyàwó ànábì, àtàwọn ọmọ ànábì, àtàwọn sàhábà ànábì, àtàwọn tábì tábì ànábì, lórí àwọn tábì tàbí tábì tàbí tábì tàbí Ọlọ́run bá ṣe fún gbogbo rẹ̀.
Àmín.
Ó wá fi dọ́dọ̀ àwọn ìyàwó ànábì, gbogbo àwọn alábàáṣe ànábì, àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ ànábì tó wọ́n jẹ́sẹ́ náà bàjẹ́ dòní, gbogbo wọn náà lọ kí o. Ọlọ́run bá kí wọn pẹ̀lú dùnú sí i. Ọlá nàbí sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ọlá àmín mẹ́ta mẹ́ta, àmín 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 ya Allah. Àwa kí ẹ̀yin ọmọ ìyá wa lórílẹ̀‐èdè ibi tẹ́ wà wọn náà, nílùú èbó, lágbàáyé, gbogbo orílẹ̀-èdè yòówù kẹ́ ti máa wò wá báyìí.
Akínyìn púpọ̀, akínyìn kò gbẹ, akínyìn kú sẹ́ ládá, ẹkú sí ọrẹ, Ẹkú ètò, ẹkú dáadáa tẹ́ gbé tẹ́ ń gbáyé yín ṣe.
Kú sí ọrẹ. Ẹkú kó lè dáa.
Ẹkú kò lè dáa.
Tẹ torí ẹ̀ múra sí.
Ẹkú máa promote Islam ní gbogbo ìgbà.
Allahu akbar.
Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Àmín.
Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Bàbá ní bùkéré tá a sì ní kánjú.
Téèyàn ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kà.
Téèyàn fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kà ní gbogbo àgbáyé.
Téèyàn ní rush.
Ramadan di 26 ìbílẹ̀ bá sú lónìí.
Bílẹ̀ bá sú lónìí, Allahu akbar.
Ramadan di 26 ní gbogbo àgbáyé ìbílẹ̀ bá sú lónìí.
Insha Allah.
Ọlọ́run ti ní kíkiní ọ̀hún ṣe déédéé.
Ó ṣe déédéé púpọ̀. Àfibáwọ̀ ẹni tí ṣe déédéé lọ́dún yìí, àìbẹ̀ Ọlọ́run.
Ó tó bẹ lọ́hùn.
Ọ̀rọ̀ kálukú wa náà Ọlọ́run jẹ́ ṣe déédéé pẹ̀lú Ọlọ́run.
Àmín.
Gbogbo tẹ́ ẹ bá wà lágbàáyé Islam, Ọlọ́run mọ́sàjọ́rọ̀ yọ bọ́ síbẹ̀ tí ń fẹ́.
Àmín.
Ọlọ́run jọ́rọ̀ yóò rí bẹ́ẹ̀ tí ń fẹ́.
Àmín.
Ọlọ́run jọ́rọ̀ yóò dà bẹ́ẹ̀ tí ń fẹ́.
Àmín.
Ọlọ́run jáyé yóò rí bẹ́ẹ̀ tí ń fẹ́. Ọlọ́run jẹ́sẹ̀ yóò rí bẹ́ẹ̀ tí ń fẹ́. Ọlọ́run jẹ́ lówó bẹ́ẹ̀ tí ń fẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ mi yọ ogun bẹ́ẹ̀ tí ń fẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ lálàáfíà bẹ́ẹ̀ tí ń fẹ́.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ bá ti ń fẹ́ ní kọ́ lọ́mọ́sàmọ́ bá yín fẹ́.
Àmín.
Gbogbo tẹ̀ ń bá ti ń kọ́ ọlọ́mọ́sàmọ́ bá yín kọ́.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wala hawla wala quwwata illa billah.
Illa
Ẹ̀yin tẹ́ wá ṣagbátẹrù ètò yìí tó fi wá di àǹfààní fún gbogbo ayé.
Kálukú ọmọ fi pọ̀.
Ẹ̀yin kan lè gbówó kalẹ̀ tẹ́ ẹ fi ṣètò yìí, gbogbo iye yìí bẹ́ẹ̀, àánú Ọlọ́run má jẹ́ fi yín lẹ̀ ńgbà kan o.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Àánú Ọlọ́run má fojú ẹjọ́ fi yín lẹ̀ ńgbà kan o.
Àmín.
Ọlọ́run má kájú ẹnu ẹ̀ kó lára yín.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Mo wá kí wa ní kí Islam pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹni bá ké wàhálà dàbí.
Aládàbí.
Àbíyàn ké wò máa rí kà sí.
Máríkà sí.
Àbíyàn ké wà bó àjí.
Abu Ajo.
Àbíyàn ké wà kúnlẹ̀kì.
Akùnlẹ̀kẹ́.
Tí yóò sì gbé wọn lẹ́sẹ̀ nígbà kan. Bọ́sọ̀kọ̀ lọ́wọ́ àyà sọ̀gbẹ́ dìgbò. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn bí kábíyèsí gbẹ̀gẹ̀ lọ.
Bí òun rẹ̀ jáwọ́ ló ṣe bẹ́ẹ̀rẹ̀ kò ní.
Bábùdàjà wọlé kó lè dùn yẹn mọ́mọ́ ní ajá wọlé wọn lọ́gọ́ mi ẹran.
Àwọn àfáà wa ò ní rábùrú.
Ẹlẹ́ àfáà wa ò ní. Àwa náà tí wọ́n kọ́ ká má má nira.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àgàgà kó fún mi lẹ́gbẹ̀rún ọ̀kan apálẹ̀ àǹfààní ni wọ́n sì máa ṣe.
Kàmáàlì ṣe.
Rere nílé ayé.
Ádámù ṣe.
Rere nílé ayé.
Búwàjí ṣe.
Rere nílé ayé.
Kansoro ṣe.
Rere nílé ayé.
Ìmọ̀sà ṣe.
Rere nílé ayé.
Àmì ṣe.
Rere nílé ayé.
Àdínì ṣe.
Rere nílé ayé.
Àlọ́ tí.
Tí lọ́tà bọ̀ tí bọ̀ gbogbo ẹgbẹ́ ọ̀la àwọn ọmọ.
Ọlọ́run ló
ṣe wọ́n ní gbinigbini. Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn yóò kábíyàn gbẹ̀gẹ́ lọ.
Ẹni bá lówó tí fi ń tọrẹ
Àwọn bẹ̀bẹ̀ kó wọ́n sì máa pọ̀ sí àwọn ọba lè ná bó bá lè dandan.
Owó lọ́wọ́ ahọ́n kárọ̀nà.
Ọmọ àlè ọ̀tọ́jú ìyá pẹ̀lú bàbá ọmọ àlè fẹ́ mú kọ́ kò ní rágúnlé.
Ọlọ́run ló ṣe wọ́n ní
Ní gbinigbini káwé sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn yóò kágbé gbẹ̀gẹ́.
Ọlọ́run bá wa lu kòrónà pa.
Kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹsà tí àmọ́ jẹ́ kóró báyé rẹ̀.
Ọlọ́run bá wa lu kòrónà pa.
Kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹsà tí àmọ́ jẹ́ kóró báyé rẹ̀.
Ọlọ́run tó ní wíwí kó fún wa wí.
Sáàtì àtọ́ ní mímọ́ kó fún wa máa lọ.
Lọ́lá àwọn bàbá tí
ló máa wọn.
Gbogbo ohun tó ṣe mí tó ti ré kọjá.
Àwọn ọ̀rọ̀ tí dórí ẹ̀dá kodò gbódìgúnlẹ̀ ìmọ̀ bolúwa
Àfáà ni wọ́n ní ọ̀tún fẹ́ ọ̀tún rẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, èèyàn fẹ́ fọkànbalẹ̀ kẹsàn-án dùnú. Èmi Ọlọ́run ó dúró tì yín ò ní ìbàjẹ́. Ọlọ́run fẹ́ kún fáwọn àfáà.
Àmín.
Lẹ́yìn àbákẹ́ tó bá da tẹ̀yìn sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bismillahir Rahmanir
Rahim. Qul huwa Allahu Allahu
Ahad. Samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Àmín.
Ọlọ́run ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí àgbẹ̀lẹ́gbẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Charity.
Àkọlé wá sí wa charity.
Sàrà.
Sàrà.
Kéèyàn ó ṣe sàárà.
Important of charity. Pàtàkì sàrà ṣíṣe.
Ká ṣe sàárà ṣíṣe.
Pàtàkì sàrà ṣíṣe.
Pàtàkì sàrà ṣíṣe.
Lọ́dọ̀ ká ṣe sàárà bí ọ̀dà bọ́bá wa dà àwọn ta là á ṣe é fún bó la ti ṣe sàárà tọ́lọ́run fi gbà á.
Akramakumul karim.
Máa dọ̀là.
Akramakumul karim.
Àránṣẹ́ Ọlọ́run ọba yín.
Àmín, àmín, àmín.
Ǹjẹ́ ló ń jẹ́ lọ́wọ́ sí sàrà bí ẹ̀ lọ́wọ́ sí?
Ká lọ bẹ̀ ń bí wọ́n béèrè náà nù.
Àwọn ní ká ṣe fún.
Àwọn olóyè kọ́ gbà á.
Kí ni rìwọ́ọ̀dù tó wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ sàárà lóore bẹ́yẹn bá ṣe àbí òní?
أعوذ بالله من الشيطان الرجيم.
Kùránì káàbọ̀.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Ari Suratul Layl, Quran 92, Quran 92.
أعوذ بالله من الشيطان الرجيم.
Quran 92 láti verse 1.
بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين. رب زدني علما.
Ọba ní wà layli iza yagisha.
والليل إذا يغشى.
Wan nahari.
والنهار إذا تجلى.
All right.
وما خلق الذكر والأنثى.
Yes.
إن سعيكم لشتى.
Fa'amma mani.
فأما من أعطى واتقى وصدق بالحسنى.
All right.
فسنيسره لليسرى.
Tó.
وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى.
Allahu akbar. Yé.
وما يغني عنه ماله إذا تردى.
Tó.
إن علينا للهدى.
Ọlọ́run o.
وإن لنا الآخرة.
Wa inna lana lal akhirata. Wa inna lana lal akhirata.
وإن لنا للآخرة والأولى.
Masha Allah.
فأنذرتكم نارا تلظى.
Ọlọ́run o.
لا يصلى إلا الأشقى. الذي كذب وتولى.
Tó.
وسيجنبها الأشقى.
Àtìkọ́.
وسيجنبها الأتقى. التي يؤتي ماله يتزكى. وما لأحد عنده من نعمة تجزى.
Tó.
إلا ابتغاء وجه ربه الأعلى. ولسوف يرضى.
Important of charity. Pàtàkì sàrà ṣíṣe.
Oore tí ń bẹ ń bí ká ṣe sàárà.
Sàrà lóore pọ̀.
Naam. Bọ́bá wa ní àwọn wo là á ṣe é fún.
Lérí oore. Sàká ọ̀tọ̀, sàrà ọ̀tọ̀.
Kọjọ́ra wọn.
Masha Allah.
Kí á máa fi wéra wọn sí.
Àmọ́ méjèèjì ni súrà yìí sọ̀rọ̀ bá.
Allahu akbar.
Hayakallah.
Kò pinnu. Ọ̀dà lérí méjèèjì.
Akramakumul karim.
Méjèèjì náà lọ sọ̀rọ̀ bá.
Àbá àtọ́ga.
Àránṣẹ́ Ọlọ́run bá yín.
Àmín, àmín.
Ọba mi ní wà láìlì wá wà kọ́kọ́ ni harufu mi ní hurufil kasami.
Ibi búra ni.
Wàláìlì.
Ọlọ́run ni mo mú òru mi búra.
Ebúra.
Ìdá yàgìṣà.
Nígbà tí òru bá di bìmùbìmù.
Tóòrù ń dẹ́rù bòrú fún rẹ̀ tí baálé lẹ́tọ̀ sí kí ọ̀dà.
Àfa yìí.
Bàbá.
Tóòrù bá di akọ òru.
Tọ́da kọ òru.
Kai.
Afa àtọ́gà.
Tí ọ̀sẹ́ ni ó lè já.
Wal-layli idha yaghsha.
Kàkẹ́ ànábì.
Àrùnsọ́ ọlọ́wọ́ bá yín.
Nígbà tí òru bá di akọ òru.
Tó di akọ òru tó rù gán dẹ́rù rẹ̀.
Kai.
Òru gan ò lè rìn nínú òru ń gbà wọn. Tá a sọ yìí.
Afa àtọ́gà.
Àrùnsọ́ ọlọ́wọ́ bá yín.
Àmín àmín.
Àsìkò kan bẹ àwọn ẹni Ọlọ́run wọn ní lóru.
Masha Allah.
Àsìkò wo nu rí?
Àsìkò kan bẹ àwọn àlìjànnú wọn ní lóru.
Lóru òun náà.
Masha Allah.
Àsìkò kan bẹ sọ̀ngbọ́n.
Èmi ń tẹ̀lé yín.
Allah.
Ọlọ́run fún rẹ̀ ní ìpè náà bá bí dáa kọ́ wá kílìmẹ̀ lásìkò yìí.
La ilaha illa ẹni ọba láyọ̀ wá wọ̀ ọ́nù.
Yes. Àsìkò tọ́lọ́run wínú pé àsìkò tí èmi Ọlọ́run ní òru.
Tí ń lò.
Wal-layli
Tí mo ẹlẹ́ni ọba tó bẹ̀ kọ́ wá kílìmẹ̀ nígbà náà.
Ọwọ́ kílẹ̀mù ẹ̀ kárí.
idha yaghsha.
Ọlọ́run mo fi ìgbà náà mo ìbúra.
Ebúra.
Nígbà tó òru bá di tèmi.
Tó di bìmùbìmù.
Tẹnìkan ò lè kílèmù ẹ̀kún lòún nẹ̀ tán mọ́.
Allahu akbar.
Subhanallah.
Ọlọ́run mo mú òru nígbà náà mo fi búra.
Idha yaghsha.
Ìsáyẹ̀ gìṣà kéṣe gìṣà á ẹ̀hìn tókè.
Idha yaghsha.
Má dàlà nígbà tí òru bá di bìmùbìmù tó bá di akọ òru mo fi búra.
Ó dakọ̀ Ebúra.
Má bọ̀.
Wan-nahari idha tajalla.
Ọba mi ni mo tún mú ọ̀sán.
Ọ̀sán gan fún rẹ̀.
Àbá yìí mo fi búra.
Bàbá. Tọ́pọ̀
Ìzátájà lá nígbà tó bá tẹ̀ yàn.
Tọ́ba lágbo.
Idha tajalla.
Bọ́sàn bá di akọ ọ̀sán.
Wọn ní kálábò yín ọmọ rìn lọ́sàn-án o.
Idha tajalla.
Àwọn náà ń yí fúnra wọn. Nígbà tó bá di akọ.
Tọ́ba di akọ ọ̀sán.
Àfa àtọ́gà.
Àrùnsọ́ wọn bá yín.
Ọlọ́run ni mo fi búra.
Wa ma khalaqa dhakara wal-untha.
Èyí àwọn ọmọ ẹgbẹ́ tùmọ̀ mẹ́ta wá.
Ẹ dákun ẹ sá wò ó kún ó lè gbọ́ náà lọ́jọ́ wọn ní á wí.
Àfa yìí.
Ẹbí tẹ̀lé yín.
Dídá wa ma khalaqa dhakara wal unsa. Dídá tá a dá akọ.
Àtàbò.
Àtabo.
Ayakallah.
Sọ̀ngbọ́n.
Ẹ bàbá.
Dídá tá a dá akọ Àtabo.
Akọ àtabo.
Which is dídá Nabi Adamu àti Hawa.
Aleyhi salam.
Alayhim assalam.
Ọ̀kanu.
Naam.
A dá àwọn méjì from nothing.
Láì já mọ́ nǹkan kan.
Rárá.
Naam.
Ẹnìkan ò lè ké nǹkan ló ń bí wọn.
Bí abájá kọ̀sẹ́ ni ó lè gbìjà wọn.
A dá wọn láì níran.
Ah ah.
A dá wọn láì lẹ́bí.
Ah ah.
Kai.
A dá wọn láì nílùú.
Àṣẹ ṣe ìbùkún ọ̀sùn pẹ̀yìn ọmọ aláìníran yìí.
Kàkẹ́ ànábì.
Àmì tẹ̀lé yìí.
Ó kì gbogbo wa ni o.
Ọmọ aláìníran yìí.
Babaláwa kò níran.
Kí á ní àwọn àjà sí tọ̀ wá nílé.
Ìran kílẹ̀ kí babaláwa níbi àdámọ́. Ìran kílẹ̀ pèsè Lárúbáwá ni.
Èmi ọmọ ṣé Yíbò ni?
Ṣé Ìbò ni?
Ṣé Gárà ni?
Ṣé Yorùbá ni?
Ṣé Fúlàní ni?
Ṣé Haúsá ni?
Ṣé Tífì ni?
Ṣé Gbìrà ni?
Ṣé Ràgàtú ni?
Àfáà yìí.
Èmi tẹ̀lé yìí.
Ẹ̀hẹ́n.
Ah.
A dá wọn àwọn méjèèjì látara tẹnìkan ò lè kílèmọ̀ pé ìran báyìí ni wọ́n, ọmọ orílẹ̀-èdè báyìí ni wọ́n kò sí.
Láláì níran. Kọ́ńtírì báyìí ni wọ́n kò sí.
Rárá, stéètì báyìí ni wọ́n kò sí.
Agboolé báyìí wọ́n ti wá kò sí.
Wa ma khalaqa dhakara wal-untha.
Dídá tá a dá àwọn méjèèjì wọn tí wọn ò níran, Wọn ò lórílẹ̀-èdè.
Tí wọn ò níran. Tí ọ̀sẹ́ ni ó lè kílèmù wọn o. Bàbá.
Sọ̀ǹgbọ́ wọn ò lórílẹ̀-èdè, wọn à ní stéètì, wọn à ní local government, wọn à ní wọ́ọ̀dù.
Wọn ò ní. Wọn ò ní stéètì. Kò sí. Kò sí.
Àfáà yìí, wọ́n wá bímọ, wọ́n ṣayé wọn, wọ́n sì bímọ tọ́pọ̀ ju gbàtà bímọ lọ lónìí.
Bàbá. La ilaha illallah.
Kai. Kai.
Dídá tá a dá àwọn méjì wọn, Ọlọ́run mo fi búra ọ̀kan nù tútù.
Naam.
Wa ma khalaqa dhakara ń gbà mí wal untha, tafsiri mi tu pé magnẹ́tì ti ń bẹ lára akọ àtabo.
Pé Magnet kan bẹ láàrin wa.
Magnẹ́tì kan bẹ lára ọkùnrin, ọ̀kan wà ní ara obìnrin.
Àtòbí. Naam.
Tó yẹ kí bọ́kùnrin bá ti rí obìnrin kò ní gbádùn ara ẹ̀ mọ́.
Kò ní wà òkè mọ́ bẹ́ẹ̀.
Subhanallah.
Tóbìnrin náà bá ti rọ́kùnrin kò ní gbádùn ara ẹ̀ mọ́.
Ní balance mọ́.
Bàbá Ànábì.
Bàbá.
Bọ́kùnrin bá gbọ́wọ́ lọ́kùnrin lérí.
Bí mo ti ṣe yìí nísìn. Bàbá pẹ́ díẹ̀ nísìn àfọwọ́ padà sọ̀rọ̀ gbàdá.
Kí ló dé? Dákun gbọ́wọ́ rẹ̀.
Lóde gan.
Kàkẹ́ ànábì.
Ẹjọ́
Àmọ́ bí wọ́n bá jóbìn tọ́wọ́ gbọ́ lẹ́ àfa jẹ́jẹ́ báwọn.
Gbélé sí àgbẹ̀ àgbẹ̀.
Yóò gbé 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 sùn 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 sùn. Yọ ara wọn yàtọ̀.
Wa ma khalaqa dhakara wal-untha.
Ó di dìndìnrìn.
Ẹ́
Magnet tí mọ́kùnrin tó burú di dìndìnrìn.
Lọ́nà wo?
Ẹni tí ń halẹ̀ ládùúgbò tí kálukú ń bẹ̀rù ẹ̀ bí àbá tóòsì obìnrin nísìnyí ọ̀dọ̀ dẹ̀.
Ẹ́.
Fúnra ẹ̀ náà ló pè tọ́hún sì dúró. Ọlọ́run.
Ah.
Ìbá ẹ fẹ́ sọ̀rọ̀ náà ni Ọlọ́run bó ṣe wojú ẹ̀yẹ kiri ẹ̀ Ọlọ́run.
Bọ̀dá Lukẹ́nsì. Ẹ sọ̀rọ̀. Bọ̀dá Lukẹ́nsì.
Ọmọ dàgbọ̀ Má sọ má wọrí má wà wò mẹ́yìn má wò mẹ́yìn.
Ẹ burú jù bẹ́ẹ̀ lọ.
Wa ma khalaqa dhakara wal-untha.
Magnẹ́tì tá a dá sára ọkùnrin àtobìnrin tí o kí má bá ti rí àwọn àròní balẹ̀ mọ́.
Kan náà ni. Àrò èèyàn ní gbádùn mọ́.
Ọlọ́run la fi búra bíbẹ̀ lọ bá tu ọ lọ.
Ọlọ bẹ́ẹ̀.
Wa ma khalaqa dhakara wal-untha.
Bọ́bá ìtúnjí dídá tá a dá ọkùnrin tá a tún dá obìnrin afáyí tá a wá dá babaláwa níbi Ádámà àti yàláwa Hawawu látara kò níran kò nílùú Kò lórílẹ̀‐èdè, kò ní kọ́ńtírì, kò ní stéètì, kò ní ẹ̀yà.
Bàbá.
Ó àfa yìí.
Bàbá.
La ilaha illa.
وما خلق الذكر والأنثى.
Tó fi yín náà àìbúra.
إن سعيكم لشتى.
Kàkà nàbì.
Àrẹ̀sọ Ọlọ́run bá yín.
Nínú tawkidi wa nasbu.
Bí Ọlọ́run ń bọ̀ náà nù bá títí ń búra látẹ̀kàn.
Inna ẹ̀ kẹ́ àti debẹ̀.
Àìdé bẹ́ẹ̀.
إن سعيكم لشتى.
Nínú tawkidi wa nasbu.
Ayakumullah.
Inna àfa yìí.
Bàbá.
Dájúdájú.
Dájúdájú.
Sáàyà kún iṣẹ́ ìṣe Sáàyà kún strongness yìí.
Iṣẹ́ ń ṣe yín.
Sáàyà kún business yìí.
Ìgbòkègbodò yín.
Sáàyà kún ìgbòkègbodò yìí.
Lílọ bíbọ̀ yín.
Àfa yìí.
Bàbá.
Lásà ta kò ní jọra Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kò lè jọra wọn, kí làwọn dààmú sí.
إن سعيكم لشتى.
Àfa àtọ́gà.
Àrẹ̀sọ Ọlọ́run bá yín.
Àti àsìtẹ̀lómi wàhálà ní oṣù kótó rówó.
Kai, subhanallah.
Bí ó ṣe wàhálà kò rówó.
Ye.
Ọdẹ ẹ̀jẹ̀ mákìjú wa.
Ẹ mú wa.
Naam.
A sì àwọn kan òun ọ̀tẹ̀ ní ṣe wàhálà kan nírọ̀rùn ní ọmọ rí tiẹ̀.
Bí ọba sùn sí aláti ọmọ ọdún ni.
Yọ kàn máa dún ni.
Ah, tó tó rí Ọlọ́run.
Ẹ jẹ́ Ẹ̀jẹ̀ mákìjú wa.
Ọlọ́run alájí ẹ jáde. Ẹ mú wa.
Naam.
Sọ̀ǹgbọ́.
Èmi ń tẹ̀lé yìí.
Àwọn tó wà House of Assembly, House of Rep, àtàwọn tó wà ní National Assembly, àwọn senators.
Naam.
Sọ̀ǹgbọ́.
Èmi ń tẹ̀lé yìí.
Tábà jòkó láàrin wákàtí kan, ó ní yàrá wá sí tí wọ́n pín.
Wọ́n tún máa mú mi sọ̀rọ̀ tí wọ́n ń sọ pẹ̀lú.
Wọ́n sì mọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ.
Ọ̀rọ̀ mélòó wọ́n sọ? Àwọn ọ̀sọ́ táwa yìí. Wọ́n tún máa sẹ́mi mú lérí gbólóhùn kọ̀ọ̀kan.
Àbíkò yìí sì báyìí. Mílíọ̀nù yìí sì mọ̀ wọlé.
Owó aláti ó sì máa dún.
Alájọ sì wọ́n wà ní àwọn fẹ́ fún àwọn senator wa ní wardrobe allowance.
Ọmọ ṣe o.
Ẹ̀rí báyìí, wardrobe allowance.
Wà ní meeting, kílẹ̀ bá meeting wa, conference allowance.
Owó tí ọmọ ní wọn.
Travel allowance.
Subhanallah.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Bàbá.
Wọ́n ní holiday allowance.
Ah, ah, láì lọ bí iṣẹ́ wọ́n tún gba salary ẹ̀.
إن سعيكم لشتى.
Ṣé ń gbọ́ o?
Ah, ah.
Àwọn kan wà ń bẹ kóhun tó rí ní tí ó jẹ wàhálà ní òsè.
Subhanallah.
Ọ̀rọ̀ wọn ti ń lagi.
Subhanallah.
Àbáwọn tí ń gbẹ́ sọ́kàwé.
Àbáwọn ti ń gbẹ́ sọ́kàwé.
Èèyàn mi ọmọ pé èèyàn máa ń lagi téèyàn tún máa gbin.
Àfáà yìí.
Tọ́ba sọ akéwì gbé.
Àbá kó igi ọkọ̀ kankan lẹ̀ bá mú. Wọn ni malara yanu.
Àwọn iná ni bálára nù ọ̀yà bisimilá yóò sì bọ́ bẹ́ẹ̀.
Bismillah. Yóò wá bẹ̀rẹ̀ sí yóò wá bẹ̀rẹ̀ yóò máa.
Pété sọ akéwì náà máa gbin. Ọba tún wá là tán.
Látàárọ̀ ó lè jẹ́ pé rọ̀lẹ́ ní ètò parí ẹ̀.
Subhanallah.
Tó ń gbọ́ tó ń gbẹ́ tàwẹ̀ tàwẹ̀.
Tó Tàwẹ̀ tàwẹ̀.
Sẹ́yìn gbọ́.
Ọba yìí pé kọ̀ sáwẹ̀ pure water ní ọ̀sàgbákò
Ọba tó wá parí tán, ìyá wa ni jẹ́ ara kan sí fún ọ. Wọ́n wá fún ní bọ́tù wọ́tà kan.
Wọ́n wá bẹ̀.
Wọ́n wá bẹ̀ gbẹ́dá kun bọ́bá di lọ́tún la.
Lọ́kọ̀ padà wá sọ̀rọ̀ pọ̀ ọ̀sẹ̀ lánìí.
Ajẹ́ kàdáwó jí bí.
Nǹkan dáwó dàbí aka.
Ajẹ́ kàdáwó jí bí.
Nǹkan dáwó dàbí aka.
Padà wá nǹkan dáwó sàbí aka.
Dàbí aka ọba padà wá Ah, wàhálà yìí.
Lọ́tún la á sanwó rẹ̀. Láyé.
سعيكم لشتى.
Ọlọ́run bí mo ti pín ti kálukú fún un.
Allahu.
Ẹnà nínú tọ́kìdì ni.
Ayyakumullah.
Which is èmi Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀.
Mo ṣe bẹ́ẹ̀, bó ti wù mí ni mo ṣe.
سعيكم لشتى.
Àwọn kan mi wọ́n ní forílẹ̀-èdè wọn lẹ̀ tí ì da fún wọn.
Bẹ́ẹ̀ni.
سعيكم لشتى.
Àwọn kan mi wọ́n forílẹ̀-èdè wọn là fún wọn lórílẹ̀-èdè bòmí.
Kó tó dáa fáwọn.
Kó tó dáa fáwọn.
Tó tó.
سعيكم لشتى.
Ògiri pa ti kàkọ́lẹ̀ pé bẹ́ẹ̀ ni ó ti da fún. Iṣẹ́ tán fi lọ lórílẹ̀-èdè yẹn tó ní Ọlọ́run má jẹ́ ń ṣàgbákò.
Ọwọ́ àlọ́ ṣerú ẹ̀ ń bi tọ́ lọ.
Kọ́lá ìtọ́lọ̀ sí bí ọtọ́ lọ nǹkan tí fi ń dolówó kò tiẹ̀ ọ̀tẹ̀ tó wọ́ọ̀sì yìí ń lọ.
Ah, ó sì ṣe bàbá.
Àfáà yìí. Ṣé níyà yìí sọ̀ǹgbọ́?
Èmi tẹ̀lé yìí.
Níyà yìí wọ́n ní yọmọ sí kíláàkì ni.
Ee. Èwo wọ́n ń pè bẹ́ẹ̀?
Akọ̀wé ilé epo.
Èmi akọ̀wé.
With my own graduate.
Ọlọ́mọ mọ̀jẹ̀ ń dáràn ládùúrú gbogbo òwe yìí.
With my own qualification.
Nbọ ní Màá ṣe bó ń di.
Àwùsùbìlà.
Mi lè ṣe, mo reject.
Àfáà yìí Wọ́n padà wá ara pálá ọlọ́ọ̀lù ìbò.
Bàbá.
Ń bọ̀ wá dé bẹ́ẹ̀.
Ń bọ̀ wá dé ọkọ̀ àníkọ́ ọmọ fọmọ́tò nǹkan wọ̀ sí.
Àbí kọ́mọ ṣe car wash.
Ah.
Àfáà yìí.
Bí àbá tún fọ́ tó máa yà.
سعيكم لشتى.
Ní ọ̀sà akọ̀wé ọ̀yẹ́rí.
Ọ̀yẹ́rí.
Wọ́n á ní wọ́n fọ mọ́tò lọ́hùn kọ́ máa wọ́n lè fọ mọ́tò.
Mọ́tò ni wọ́n ń fọ̀ lọ́hùn. Sọ̀ǹgbọ́.
Iṣẹ́ ńlá.
Ìwọ̀n tara ẹ̀rí mílíọ̀.
Allahu akbar. Allahu.
Ńgbà tí kàkọ́ lè pé bẹ́ẹ̀ la kà á sì kiri ẹ̀ mọ́.
Àfi kọ́ lọ.
Kọ́lá bó ṣiṣẹ́ ìgbín náà bá fi lọ́lọ́ yóò rí sí mi.
Túláàsì yóò rí ṣe.
Àfáà tó ga.
Bàbá.
إن سعيكم لشتى.
Iṣẹ́ ìṣe yín ò lè jọra yín.
Kò lè jọra yín.
Ìgbòkègbodò yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kò jọra wọn, kò jọra wọn.
Strongness yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Rírí ṣe yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Dídẹrùn fún yín láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Jíjẹ múmu yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
إن سعيكم لشتى.
Akọ̀tẹ̀lómi bọ́bá kàwé jù ẹ̀lú dírẹ́fà ní ìsìlẹ̀ yìí.
Ẹ yọ sọ ìyálà yé ìbò ń di iṣẹ́
Yá máa sọ mi di sáré ni.
Àjà kéèyàn lè búrọ́ọ̀sì mọ́tò rẹ̀.
Akọ̀tẹ̀lómi iṣẹ́ ọwọ́ ní ìjẹun.
Iṣẹ́ ọwọ́.
Kai.
Ọwọ́ lọ kéwù.
Àfi kọ́ padà bí iṣẹ́ ọwọ́ òun.
Ọwọ́ àmọ́ kéwù kéwù yìí pọ̀. Àmọ́ kò níbi náà.
Wọ́n kàn máa fi kéwúrò yẹn ni.
Wọ́n kà máa afárá
Ah, ọmọ ìyálà yà kéwú.
Àmọ́ pé ẹ̀ mọ́ àmọ́ ẹ̀dá
Àbẹ̀ dákun ọ̀daràn yín bẹ́ẹ̀ òun nísìn.
Dákun onába lọ kọsẹ́.
Wọ́n ṣe o.
Látara sí ọwọ́, látara sí ọwọ́, èmi ọkọ̀ kápẹ́ńtà, èmi akọ télọ̀, èmi akọ bíríkìlà,
Wẹ́dà.
Láìta.
bí ẹ lọ́n tí wàá gbé dìde.
Ní àkọ́tà ilá.
Nbí bá tí wọ́n ṣiṣẹ́ ní tìmọ̀ sọ lárúbáwá.
Allah wọn ẹ mọ kéwù gan.
Yáà.
Ẹ lọ lé kéwù gan.
Mashallah, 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 mashallah.
Inna sa'yakum lashatta.
Iṣẹ́ tá ara kálukú yín tí kálukú yóò ṣe láyé kò lè jọra wọn, àìforíwérí.
Kò ní jọra No, gbé bo lèmi ti wá yẹn tèmi rárá.
No, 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 no,
Ìkan náà láti.
Inna sa'yakum lashatta.
Kàkà nàbí.
Sọlá wọn bá yín.
Ọlọ́run ọ̀dà kẹ́ńbẹ́ ó ní fa àmọ́.
Fa'amma man a'ta wattaqa.
Sọ́gbọ́.
Àwa ń bọ̀ wá bá Gbogbo ọ̀nà yóò tó bá gbà dáa fún ọ.
Gbogbo ọ̀nà yìí tó bá gbà wá rí sí. Àfáì.
Bàbá.
Wàhálà ló ṣe kó tó dáa fún ọ.
Kó tó dáa fún ọ.
Àti kọ́kí bó ti rí nù.
Bẹ́ẹ̀ni.
Aa, kọ́dà ò ṣe wàhálà tó nǹkan tí fi ń dáa fún ọ.
Tọ́lá fi ní ọ dáa fún ọ àti kọ́ pé bí ó ti rí nù.
Fa'amma man a'ta wattaqa.
Ó forílẹ̀-èdè rẹ̀ lẹ̀ ní lọ́lọ́bì kan.
Àbọ̀ wà lórílẹ̀‐èdè rẹ Bá a ti kọ́.
Kó tó dáa fún ọ bá a ti kọ́ ni.
Fa'amma man a'ta wattaqa.
Orílẹ̀-èdè tó bá ti bí ọ náà lọ́wọ́ àti tí ń dáa fún ọ bá a ti kọ́ ni.
Ti kọ́ bẹ́ẹ̀.
Fa'amma man a'ta wattaqa.
Gbogbo ntọ́ ń bá wa ń tà tó fi ní, gbogbo ntọ́ ń bá ń ṣe níṣẹ́ tó fi ní, gbogbo ntọ́ ń bá ń ṣe lówó tó fi ní, gbogbo bísẹ̀sì tó bá ń ṣe tó fi ní.
Tó fi dáa fún ọ. Tí fi ń yọ ọ́ lẹ̀ fún ọ náà.
Abẹ́ẹ̀kọ́.
Bàbá.
Gbogbo ọ̀nà yóò tọ́ ọ̀rá pálá tó Ọlọ́run fi kó sẹ́ńjì lé ọ lọ́wọ́. Ọlọ́run wọn ní fa àmọ́ mọ́ni àtọ́ ọ àkókò ọmọ àtọ́ rẹ̀ ọ wá ní fa àmọ́ ẹ̀ wá rẹ̀ ni ó ṣe pé
Ọ̀tán. Tó ṣe pé.
Man a'ta
òun wá ń tọrẹ.
Ìwọ̀n náwó gbà.
wattaqa.
Ọ̀kan ní o.
Ìnáwó gbà.
Mọ́ni àtọ́ ẹni tí ń ṣe ọ̀sàká.
Man a'ta.
Tẹ̀fsírì mi tún ní sàká.
Ok, ọ̀kan tún sàárà.
Fa àmọ́ mọ́ni àtọ́ ẹni tí ń lè yọ sàká pé ẹgbà.
Ẹgbà.
Wattaqa.
Ọ̀kan tó sọ pé sàká ni.
Allahu akbar.
Ọ̀rẹ́ ni.
Àwọn méjèèjì náà wọ́n sá wọlé.
Fa àmọ́ mọ́ni àtọ́ ọ̀rẹ́ ni tí máa ń pè ẹgbà fún miskin.
Tílẹ̀kùn rẹ̀ ń dún gbà.
Fún tálíkà Ọlọ́run àtọ́.
Àwọn tí ò ní.
Tálíkà obìnrin àtọ́.
Fún
tálíkà ọkùnrin àtọ́.
Tálíkà méke àti tàgbàlagbà.
Àtọ́ tálíkà tó súnmọ́. Àtọ́ tálíkà tó jìnnà.
Sí i.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Àtọ́ tálíkà tó kíní ó ṣe kíní kọ́nà tálíkà tó kéwú.
Bẹ́ẹ̀ni. Kọ́lá tálíkà tó kàwé.
Tálíkà tó kàwé kọ́nà tálíkà tó kọ́ṣẹ́.
Tálíkà ń ṣe ọwọ́.
Àfà.
Fa'amma man a'ta wattaqa.
Ẹni tí ń bá ń ṣàánú èèyàn tí wọ́n á rọwọ́ náà sí yẹn pé ẹgbà.
Ẹgbà.
Wọ́n takọ́ tọ́wájẹ́ ti bẹ̀rù Ọlọ́run.
Tí ọ̀já ti règùn.
Tí ọ̀jẹ́ ti règùn. Ẹ̀rì pẹ́lú yẹn jú ẹ̀.
Ọ̀yànjú ẹ̀.
Tọ́wájẹ́ ti bẹ̀rù Ọlọ́run.
Tí ọ̀já ti Tó sọ̀rọ̀ fún yẹn tí
Tí ọ̀jẹ́ ti règùn.
Wasaddaqa bil husna.
Afa àtọ́gà.
Bàbá àránṣẹ́ ọlọ́wọ́ bá yín.
Wọ́n sọ dákọ̀ bẹ́lẹ̀ hosina.
Wasaddaqa bil husna.
Irú ẹni bẹ́ẹ̀ sọ dákọ̀ bẹ́lẹ̀ hosina, Kùránì ló gbàgbọ́. Hosina bẹ́ẹ̀ wọn Alukurani ni.
Náà lọ gbàgbọ́.
Allahu akbar.
Alukurani bá gbogbo ọ̀nà tó bá gbà dá fún wa o ká máa tọrẹ.
Ká tọrẹ o.
Wọ́n wá ń tẹ̀lé tí tẹ̀lé tí ń tẹ̀lé tí wọ́n ń tẹ̀lé tí wọ́n fi règùn sí i tí ò fi kárí mi sí tí ń ṣe ní tòdodo tí ọ̀kàrà sùn sí tí ọmọ béèrè ọpẹ́ túláàsì.
Tí ò fi kárí mi ṣe. Tí ọ̀kàrà sùn yẹn lérí ọ̀rẹ́ tí ń ta.
Afa yìí.
Bàbá.
Bàbá ṣetán kọ́lá àwọn bá fẹ́ dúpẹ́ ní káyì iná máa nù tẹ́ mọ̀ kún.
Liwajhi Allahi la nuridu minkum jazaan wala shukura.
Afa àtọ́gà.
Ní kí mo ṣe fún Ọlọ́run ni o.
Ara wa ní àyè ìrètí ọpẹ́ kankan lọ́dọ̀ yín.
Ẹ má wàá dúpẹ́ wọn ò ṣe nǹkan kan fún yín o. Allahu Akbar. Bẹ́ẹ̀ kí gan yóò lè dìjà.
Láyé kó lè lìjà ọlọ́ni ẹ̀dúpẹ́ fún ẹ̀dẹ́pẹ́ ọlọ́ni ẹ̀dúpẹ́
Àpẹni tí ń retí kí tó tún kí tó tún dẹjọ́.
Ẹlòmíì tó fẹjọ́ sùn ni.
Yóò fẹjọ́ sùn ni. Láti kí n lọ́hùn ni.
Ah.
Láti kọ́ òun ni.
Ó kì í ní sísà.
Ó kíta ni.
Ó kì í.
Ṣé bó ṣe akó kí mi nu?
Ó sálá wọn ní sàlá wọn.
Mi láti èmi sí láti.
Ah.
Tó ẹgbẹ́ mi bá sọ pé lọ́pẹ́ mi láti ọ̀bá tí máa jẹun.
Ah.
Èmi. Mi láti kí báyẹn.
Ẹ sọ fún ẹni bẹ́ẹ̀. Ẹ sọ fún ẹni bẹ́ẹ̀. Ọ̀nà fún tí láti jẹun sí àti kùntọ́ jẹ sí ṣé wò ló fún.
Èmi àwa mọ̀ pẹ̀lú rẹ̀gùn òsì.
Kàkẹ́ ànábì.
Bàbá àrùn sọ́lọ́wọ́ bá yín.
Èmi ni Bọ́lájí kí báwọn.
Kí ló ebó ti kí yín.
Ah. Tí ìbá kọ́ lọ kọ́ ẹ̀mí Bọ́lájí rí mẹ́kà lọ.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀mí ara ẹ̀ tẹ́ rísìkì lọ mọ́kà sẹ́yìn lẹ́fún.
Sẹ́yìn lẹ́fún.
Bàbá lọ sọ́run tó kú sọ́run kí n tí.
Ha. Èmi ni Bátúndé kí báwọn.
Kí ló ebó ti kí yín.
La ilaha Tí ìbá kọ́ lọ kọ́ ìfìlà tó déwù yóò rí fìlà
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ́wà fún lérí tó dé sí. Bàbá dé fìlà tó jù lọ ńkọ́.
Ah. Èmi ni Rasaki kí báwọn.
Kí ló kí ni?
Tí ìbá kọ́ lọ kọ́ Rasaki ò ní mọ́tò.
Ẹ pẹ̀lẹ́ ọwọ́ sí àárín àtẹsẹ̀ tọ́tù sẹ́yìn lẹ fún.
Subhanallah.
Afa àtọ́gà.
Àrùn sọ́lọ́wọ́ bá yín.
Èmi Bọ́lá lé kí báwọn.
Ó ti kí yín.
Èmi Bọ́lá lé kí báwọn.
Kí ló ṣẹlẹ̀?
Tí ìbá kọ́ lọ kọ́ ẹ̀mí ọ̀rọ̀ sọ̀wọ̀ láyé.
Ẹ pẹ̀lẹ́ ara tọ́wọ́ sí sẹ́yìn lẹ fún.
Wasaddaqa bil husna.
Ẹni tí ń bá ń tọrẹ tí ó fìrègùn tẹ̀lé.
Tí ó fèrègún tẹ̀lé.
Wa saddaqa bil husna. Àfáà yìí.
Saddaqa bil husna.
Al husna bẹ́ẹ̀ wà alukurani ni.
Allah ọgbà Kùránì gbọ́ ni.
Kurani ló bìlífù.
Allahu akbar.
Ọgbọ́.
Baba.
Àǹtálù kurani bá ní kí n sìn náà ní í sìn.
Náà ní ṣe o.
Alukurani lọ tẹ̀lé wọn.
Allah.
Ọgbà kurani gbọ́ lódodo.
Ó sì dúró tì.
Wa saddaqa bil husna.
Allahu akbar.
Wasaddaqa bil husna.
Irú ẹni tí wọ́n ń ṣe bẹ́ẹ̀
Fasanuyassiruhu lil yusra.
Ọlọ́run promise yẹn.
Àdéhùn nu. Allahu akbar.
Ntọ́lọ́wọ́ ṣe fún un.
Irú ẹni bẹ́ẹ̀ o.
Promise ti mẹ́lẹ̀ fún un.
Allahu akbar.
Ẹni tí máa ń tọrẹ tọ́ba lè ẹni tọ́ba yàwó dáadáa.
Tọ́lawọ́.
Tọ́lawọ́.
Allahu akbar. Kọ́kọ́ owó ìyàwó ẹ̀sùn kọ́ ta lọ́rẹ́.
Kàkà nàbì lílawọ́ ni. Khadija radiyallahu anha.
Àmín.
Ìyá ńlá wa, ìyá mùmíní, ìyàwó ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́bọ́lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Oní àṣìṣà ànábì pẹ̀lú owó náà.
Pẹ̀lú bó ti ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n má dààmú máa wọ́n máa ná fún ọ.
Bẹ́ẹ̀ni.
Kò ìṣèlú ànábì lérí.
Rárá o. Èyí táwọn obìnrin
Kí ọkọ àwọn ọkùnrin náà ní ká jẹ́rìí wó pé.
Kí ló tún dé?
Àbá àtọ́gá.
Èmi ń tẹ̀lé
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ń ṣetán àti àṣìṣe ọkọ ẹ̀.
Ńgbà ọkọ wa ya wèrè ńkọ́.
Ọkọ ní wíwì kú wí.
Kí ni wí?
Ọlọ́run má pọ̀ tó lomi dà sósì.
Ọlọ́run má jẹ́ mọ́ sí
Lápò wa obìnrin kejì wa lọ.
Ọ̀pẹ Ọ̀rọ̀ agboolé yìí ni o jòkó sí.
Ṣùgbọ́n obìnrin kan tí ìjọ kọ́ lọ lé wa. La ilaha ó jòkó sí ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ ọ lè jòkó sọ̀rọ̀ agboolé Orí rẹ̀ yìí ni omi dà sí lámùjẹ.
Ó ní pò ti ya wèrè. Àbá yìí.
Bàbá.
Ọlọ́run ò fún ọ, ọ wá fún ìyàwó, ọ wá pọ̀ Ọlọ́run ní pọ̀ tó mi dà sósì.
Ọjọ́ máa jẹ́ ń tọ́ jẹ́.
Àwọn kan bá a níbi pé kọ́lẹ́ bí àwọn bá kọ́lé àwọn òní lọ́bẹ̀.
Kọ́mọ lọ ebi ó fìyà jẹ rẹ̀ ni. Ó fìyà jẹ rẹ̀ ni.
Àbá yìí.
Àrẹsọ́ lọ́wọ́ bá yín.
Ìyàwó ò ní lárí òní kẹwàá lè rẹ́tì. Ọlọ́run á bless ìyàwó rẹ̀.
Ìyàwó akọ́lé ọwá lò ní kó lọ.
Ìyàwó akọ́lé ọwọ́ akọ ọ̀rà lẹ̀ lórúkọ ẹ̀.
Ọkọ
lórúkọ ẹ̀. Ó tún á ń dọ̀ fàdíyọ lọ́wọ́. Ọkọ láyéláyé Ọlọ́run ní jẹ́.
Nílé wa wọn èsè bẹ́ẹ̀. Mo lé
Obìnrin kejì wa lọ nílé wa. Èmi lágbo lè tí inú kejì ọ̀rọ̀ Ọlọ́run kọ́. Khadija tí ìyàwó ànábì Muhammad.
Sallallahu alayhi.
Ọ̀sàgbà ànábì lọ́yọ̀ orí. Ó tún jólówó.
Bẹ́ẹ̀ni. Akramakum al-karim.
Ó tún jọ gà ọgbà ànábì ló sì sẹ́ni.
Allah.
Ó wá fẹ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá àsìsì ànábì pẹ̀lú gbogbo tó ní.
Allahu akbar.
Kọ́bìnrin ó àsìsì ọkọ kọ̀ sẹ́sẹ̀ mbẹ́.
Ọ̀sáburú ń bẹ́ẹ̀.
Àfáà yìí.
Baba.
Kọ́lé ìwé fọkọ rẹ, kọ́lé kéwú fọkọ rẹ, ra mọ́tò fọkọ rẹ sí gáràjì, ra mọ́tò tí wọ́n máa gùn.
Kò tí kò sáburú Kò sáburú ń bẹ́ẹ̀.
Kò sáburú mbẹ́. Aburú bẹ̀ ni kò sèrègùn.
Má sẹ̀rẹ̀gùn sí i.
Àbí kọ́ ọmọ kí wọ́n kọjá kọ́lọ́ mọ́ ti sẹ̀kọ́ mọ́ fi bu.
Ẹ pé olùsí náà kọ́ ohun gbogbo tó rí ṣe ká ṣe fún ọ.
Bùtùlù ọlọ́mọ ilẹ̀ ẹlẹ́ ní ọ̀.
Ọlẹ́lẹ̀ ni ẹ̀rọ ti já sápà kọ́ bí ó lù tí ò rí ṣe.
Ó ti ba dáadáa ọba ṣe ó ti ba sàárà rẹ jẹ́.
Báyìí ló ṣe. Ó ti bàjẹ́.
Wasaddaqa bil husna.
Kọ́dà sẹ̀rí àgbẹ̀ wa kó bèèlè yọ sàká fọ́kọ.
Obìnrin lè yọ sàká
Ọkọ ò lè yọ sàká fún ìyàwó.
Àmọ́ obìnrin lè yọ fọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Ọkọ ò lè yọ sàká fún ìyàwó, gbogbo ntọ́kùnrin bá ṣe fún ìyàwó ẹ̀tọ́ ni.
Masha Allah.
Kì í ṣe sàká.
Bẹ́ẹ̀ni.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Àmọ́ obìnrin ìyàwó lè yọ sàká fún ọkọ ẹ̀ lọ́dà sẹ̀ríà.
Allahu akbar.
Àfáà yìí.
Ayakallah.
Obìnrin tó bá ṣe bẹ́ẹ̀ tó àṣìṣe ọkọ rẹ̀ tó sọ déyàn wọ́n sọ dákọ̀ bẹ̀rẹ̀ hùsìnà.
Wasaddaqa bil husna.
Ọgbà Kùránì gbọ́ ni.
Ọgbà Kùránì gbọ́ lódodo ni.
Fasanuyassiruhu lil yusra.
Wọ́n ní gbogbo àwọn tó bá ti wá gba Kùránì gbọ́ lódodo tó wọ́n fi wọ́n ń tọrẹ, wọ́n yọ sàká, wọ́n ń tọrẹ, wọ́n ń ṣe sàárà, wọ́n fún yẹn lóúnjẹ, wọ́n fún àwọn aláwẹ̀ ní nǹkan sínú, wọ́n tún fún àwọn aláwẹ̀ ní sáàrì, wọ́n tún rán wọn Mẹ́kà, wọ́n ra mọ́tò fẹ́ni ó ní díẹ̀. Kàkà nábì kìí ṣe ni mọ́tò tó máa rà fáwàfà ẹ mọ̀ pé irinṣẹ́ ni.
Ṣọ́ọ̀bù fẹ́ lòmíì. Irinṣẹ́ ni mọ́tò tó bá wá dọ̀ wá wáyé fàájì.
Wáyé kọ̀ wáyé fàájì o.
Ọwọ́ àtiṣẹ́ ni yóò ṣiṣẹ́ yóò kún un.
Àfa mọ́tò àfa irinṣẹ́ ni fún wa.
Kí ni?
Alọ́gbá aláwo ọkọ̀ náà là ń lò.
Ọkọ̀ ni.
Abẹ́ẹ̀kọ́.
Bàbá.
Gbogbo àwọn tó ń bọ̀ wá mọ́tò Ọlọ́run san yín lẹ́san dáadáa o.
Àmín.
Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Allahumma àmín.
Àwọn tó ń ra wa Mẹ́kà tó ń bọ̀ wá Mẹ́kà.
Ọlọ́njọ́ dá báwọn náà.
Ọ̀fẹ́ ọgbà Àmọ́ ìwọ́n ń san wọ́n kàn fún wa Mẹ́kà ni.
Àmín.
Kàn fún wa ni.
Ọlọ́run bá san wọ́n lẹ́san dáadáa.
Àmín.
Àwọn mẹ́wòó sùsù báwọn ní ẹ̀dá kan ẹ̀sẹ̀ dàkà nàmbà yìí láì béèrè.
Láì béèrè wọ́n sì ju nǹkan tó dáa
Wọ́n láwọn fẹ́ràn sí Ọlọ́run lọ́wọ́ gbogbo iye yìí bẹ́ẹ̀ Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Àfáà yìí Ọlọ́run wá promise wọn.
Ẹ wá lọ múra. Kí làdéhùn tó ṣe fún wa?
Fasanuyassiruhu lil yusra.
Kàkà nàbì.
Bàbá.
Ọlọ́run ní alámọ̀rí wọn láyé nìyí, alámọ̀rí wọn lálùkìyàmà lílè yóò sọ̀rọ̀ ìrọ̀rùn ni ọmọ jẹ́.
Allah. Allah. Ìrọ̀rùn ni ọmọ rìn.
Fasanuyassiruhu lil yusra.
Yẹ sùúrù lílè yóò sọ̀rọ̀ afáàtọ́ga.
Bàbá.
A máa darí alámọ̀rí yẹn síbi ìrọ̀rùn. Bàbá yìí pé difficulty lè ní bá fi ń rí tẹ́lẹ̀ kò ní wà difficulty mọ́, yóò wá bọ́ sínú easily.
Allah.
Yóò máa rí àlékún easily, yóò máa rí àgbéga easily, Yóò máa rí àlùbáríkà easily. Yóò máa rí fàyàbalẹ̀ easily. Yóò máa rí dùnú ayé easily. Yóò tún rí gbogbo tàlìkíyàmọ̀ náà easily.
Allah.
Fasanuyasiru lil-yusra.
Kílà.
Wa amma man bakhila wastaghna.
Ọgbọ́n tó kàrẹ́ ìwé ni.
Bàbá.
Kàkẹ́ ànábì.
Àrùnsọ́lọ́wọ́ bá
Wà á mọ́mọ́.
Wa amma man bakhila wastaghna.
Àbá àtọ́gà.
Bàbá àrùnsọ́lọ́wọ́ bá yín.
Ọ̀rẹ́ ni tọ́ bá wà láhùn.
Tọ́háwọ́.
Ẹnì kọ́ lọ yẹjú ẹ.
Bẹ́ẹ̀ni.
Wà á mọ́mọ́ bakhila.
Wa amma man bakhila wastaghna.
Ẹ̀yẹ̀mí ẹnì kọ́ lọ yẹjú ẹ.
Ọ̀yẹ́jú ẹ̀.
Wà á mọ́mọ́ bakhila. Ọlọ́run wa rẹ̀ ni tọ́ wá láhùn. Wọ́n ṣàgìnà tó sì ní tí èsè pé kò ní.
Ṣé ṣe pé kò ní ọláhun ó tún láksàn lé
Sẹ́mọ̀ kọ́lọ́hún ò lè rí wa, Ọlọ́run ò lè rí wa kù.
Bẹ́ẹ̀ àá kò sẹ́ni tí ò rí.
Kò sẹ́ni tọ́lọ́hún ò rí tán.
Kò sí.
Ó lè Àwa ló lè parọ́ fún.
Irọ́ wo ló pa fọlọ́hún ní. Bẹ́ẹ̀ni, àmọ́ Ọlọ́hun ò ṣe tán.
Èèyàn ló lè parọ́ fún.
Bẹ́ẹ̀ni náà.
Ẹlẹ́dàá rẹ̀ rí náà. Ẹlẹ́dàá rẹ̀.
Ẹlẹ́dàá dùn parọ́ fún.
Ó lè purọ́ fọlọ́.
Ọlọ́run láéláé láéláé.
Inú mi tẹ̀ wọ́n dùn kó wọn náà sọ̀tọ̀ kan ní ẹlẹ́dàá rí náà.
Ẹlẹ́dàá rí ta lẹ́lẹ́dàá.
Ẹlẹ́dàá Ọlọ́run.
Ọlọ́run náà lẹ́lẹ́dàá tó lórí.
Àmì ò ní náà ẹlẹ́dàá rẹ̀ rí o.
Ó sì rí.
Ọlọ́run ní wà mọ́mọ́ bàkẹ́.
Wa amma man bakhila
Ọ̀rẹ́ ni ọ̀làhùn.
Tíkẹ́ẹ̀tì mú lọ.
Wastaghna.
Ẹ̀sìn náà sọ́nà bàbá.
Kàkẹ́ ànábì. Àníkọ́dà mórí ahun fún ahun tó láhùn sílẹ̀.
Ah, kí ló lọ́nà wo?
Ayakallah.
Ahun.
Lọ́nà wo bàbá lè láhùn sí rẹ̀?
Ọ̀làhùn sílẹ̀.
Lọ́nà wo?
Oúnjẹ dé lásìkò tẹ kẹnu kalẹ̀ kó jẹun.
Bẹ́ẹ̀ni.
Kò lè bùn yẹn jẹ́.
Ení.
Ó sì fẹ́ rà àmọ́ kò fẹ́ rà lójú yín kẹ́ ń wà jẹ́ ń bẹ̀.
Subhanallah.
Ẹ̀rẹ́ lérí ibú èèyàn.
Ó fẹ́ rà àmọ́ kò fẹ́ rà lójú yín.
Kẹ́ ẹ má bàa jẹ́ Ẹ bá hun
Kẹ́ ẹ má bàa jẹ́ ńbẹ̀.
Kai.
kúkú nù. Àwọn tí
Yọ wà rán wọ̀ kí ó Ibrahima bàrà búrẹ́dì wà mẹ́.
Ara gòdù.
Ó sì bá ara ipa. Bàrà ipa kan sí. Bàrà pure water kan sí.
Lẹ́ni olówó.
Yọ wà gbé pa yọ wà la búrẹ́dì yọ wà tọ́ kan sí láàrin.
Bọ̀dá Núrù kílẹ̀ ń dánwò yìí.
It's an enjoyment.
Bọ̀dá Núrù.
Kò sówó náà.
Àbá ti ẹni náà.
Ọmọ tó lè dè wí. Ọmọ tó kọ́ńtì wí.
Bọ̀dá Núrù bíi ti kẹ́ ẹ má jẹun kọ́.
Ah hey, ọ̀rọ̀ gba mẹ́sọ́mẹ́sọ́.
Ẹ rà dánwò.
Mo mọ́nẹ́jà ara mi ni o. Ah, ọ̀ mọ kankan mo mọ́nẹ́jà ara mi ni o.
Ìmọ̀lẹ́jà ara mi ni ẹ̀yin sì ń jẹ́ ọ̀rànjú tì í.
Afa yìí ẹ̀ ń tí ń fún rẹ̀ lóògùn jẹ.
Ẹ ti ń jóògùn.
Ẹ̀ ti ń jóògùn. Látara pọ́nì kọ̀ jẹ́ ntọ́ da ẹ̀ ti ń jóògùn.
Ẹ ti ń jóògùn irú bẹ́ẹ̀ ò ní dùn rí.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Wọ́n àmọ́ mọ́ ń bàkẹ́là ọ̀rẹ́ ni ọ́ láhùn.
Ẹni ọlá o.
Wastaghna.
Tó tún wá tó sì ní.
Tó sì ní.
Kàkẹ́ ànábì.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run rọ̀ ọlọ́rọ̀ bẹ́ẹ̀.
Ọwọ́ tó láksẹ̀ lérí ahùn.
Bẹ́ẹ̀ni wọ́n gbà mọ̀ràn ní lọ́ba dìjà.
Salaam alaikum.
Ah, báwo ni Túnjí?
Alhamdulilayi sir.
Ṣé wà dáadáa?
Mi ò wá dáadáa sir.
Kí ló ṣe ẹ́?
I'm not happy at all sir.
No, kí ló ṣe ẹ́ ni mo ń sọ.
Mi ò inú mi ò dùn sir.
My dear, mo ní kí ló ṣe ẹ́?
Yes sir, iye kan alábàáwọn ojú mẹ́ta náà lọ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Èmi àti yín àtàntí mi náà ni.
Ẹ àwa mẹ́ta náà ni.
Ọlọ́run sì ni Ọlọ́run gbọ́ yín sókè láàrin wa.
My dear sọ tó fẹ́ sọ lásìkò mo ń kánjú.
Etí mi kún bọ̀dá.
Etí ẹ̀kún lọ́kọ́ kọtí bọ́ọ̀dù ńkọ́.
Ah, ìyẹn kọ́ sà.
Ẹ̀ tẹ̀wé wá Pé kí ni wọ́n ní mo ṣe?
Wọn sọ yín dáadáa sà. Àwọn èèyàn sọ̀rọ̀ inú mi dẹ̀ ń bàjẹ́.
Kí ni wọ́n ní mo ṣe fáwọn?
Bọ̀dá Ọlọ́run kẹ́yìn fa.
Túnjí.
Yes sir.
Kí ni wọ́n ní mo ṣe?
Wọ́n lè láhùn sà.
Ẹ àwọn náà lójú kòkòrò náà.
Bọ̀dá.
Wọ́n ṣe mọ̀ pé mo láhùn.
Wọ́n lè láhùn sà.
Àwọn gangan lójú kòkòrò.
Ah, Ọlọ́run Èmi gán mọ̀ kọ́ Ọlọ́run kẹ́yìn.
Kí ni wọ́n ranjú mọ́wọ́ mi sí? My dear.
Yes sir.
Mi ò lè wá ná owó mi kó lọ tán.
Ha.
Ṣó gbọ́?
Ha.
So mi àti mò ń ṣe wàhálà mi rẹ anybody.
Wọ́n àmọ́ mọ́ ń bàkílà.
Wa amma man bakhila wastaghna.
Ọ̀rẹ́ ni tó ní kàkẹ́ nàbì.
Sì ń ṣàgbákò Títún ṣàgbákò.
Ẹni ọ̀ya ahun tí ọ̀nà.
Wastaghna.
Tó sì rọrọ̀ tó ní kì í ṣe pé kò ní.
Wa kadhaba bil husna.
Àlùkùránì ní pè Ó tako Àlùkùránì nù.
Kùránì ló pè ní rọ́ọ̀tà kò ní. Ọ̀tàkọ̀rọ̀ Ọlọ́run ni.
Wa kadhaba bil husna.
Ntọ̀ ń afa ó pe Kùránì ní ó takò Àlùkùránì nù. Pèpè ẹ má da Àlùkùránì lọ. Lójú ìṣe wàhálà mọ́ Àlùkùránì ni.
Kùránì kí ni?
Wa kadhaba bil husna.
Àlùkùránì yàrá Àlùkùránì yàrá yìí máa wàhálà tó ṣe kálùkùránì kí Àlùkùránì wò pàtí ṣe wàhálà.
Èmi ò mọ̀.
Wa kadhaba bil husna.
Kí Àlùkùránì wò tó ti ṣe wàhálà mọ́ Àlùkùránì ni. Mo ṣe wàhálà fún mi mo rówó mi Àlùkùránì wà ní kí n máa ná. Lójú ìṣe wàhálà mọ́ Àlùkùránì ni.
Kí ni?
Wa kadhaba bil husna.
Ọlọ́run rẹ̀ ni bẹ́ẹ̀ promise mẹ́lẹ̀ fún náà.
Fasanuyasiruhu lil usra.
Ọlọ́run bọ́sẹ̀ ẹnu yẹ sírù wúlìlì ń síra tọ́ba ìpọ́nà yìí sílẹ̀ ní bá gbárí tẹ́lẹ̀ á darí àlámọ̀ rẹ̀ síbi difficulty lè.
Kai.
Yóò difficult.
Á mú kó níbi rọ̀ yóò mọ nira fún ni àtẹ̀rẹ́ aláàfíà lùláyé yóò nira.
Hàn.
Àti rógbó ẹ̀rù láyé yóò nira.
Kọ́dà àti jẹun sẹ́nu ara ẹ̀ yóò nira.
Kàkà nábì.
Bàbá.
Àti rójú tó ọmọ tó bá bí yóò nira.
Àti wọṣọ sára ẹ̀ yóò nira.
Àti nífàyàbalẹ̀ yóò nira.
Àti fìfọ̀kànbalẹ̀ yóò nira.
Kàkà nábì.
Bàbá.
Àti kúre yóò nira.
Àti sùn rẹ̀ gan yóò nira.
فسنيسره للعسرى.
Àpẹni tí ò ní o.
Alẹ́ ni tó ní tó ní.
ẹni tó
وأما من بخل
ẹni tí ń sahun tó sì lówó.
واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى.
Àrùkọ́ àní ń takò ní pè ní rọ̀. Ó darí alámọ̀rí jà síbi ìnira fún kò ní dẹrùn fún maláyé. Alámọ̀rí ò ní dẹrùn mọ́.
Kai.
Afa yìí.
Bàbá.
فسنيسره للعسرى.
Ó tún kú promise kan, promise méjì. Ọlọ́run promise òní kan, promise méjì ni. Kí ni kejì?
وما يغني عنه ماله إذا تردى.
Ó rí ìzátàrà dá nígbà tí pàánù bá dé.
Tá a lákẹ́.
Sọ́gbọ́ Nígbà tí àgbákò bá dé fún látọ̀dọ̀ ìbí Ọlọ́run.
Ẹ tí fìtínà dé fún.
Ìzátàrà dá nígbà tí àgbákò tèmi Ọlọ́run bá dé fún.
Subhanallah.
Máa yùgùn ní àdìwò máa lò owó rẹ̀ ò ní gbà á lẹ̀.
Owó rẹ̀ bó ti pọ̀ tó lè là á.
Kò ní ọ̀rọ̀ lọ́rọ̀. Àfa yìí.
Bàbá.
Àwọn Ọlọ́run láfún wa dẹ́kun orú àrùn kíndìnrín sínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ lówó fún wa lárùn kíndìnrín.
Àrùn kíndìnrín tẹran òṣìṣẹ́ lò.
Àbí jẹjẹrẹ nú ọkàn. No heart.
Ọmọ wa jẹ díẹ̀ díẹ̀.
Táǹpẹ̀ ní cancer.
Ẹ yọ máa jẹ díẹ̀ díẹ̀.
Àfa yìí.
Bàbá.
Ọlọ́run yóò mọ̀ wá ná millions.
Lérí ẹ̀.
100 million wọn ní gbọ́dọ̀ China wọn ní wà 500 million ló tún ná 1 billion.
Gbogbo ń tó ní ibi tí ó padà alákà sínú.
Ọlọ́run Àgbákò tá a gbé bá ipa ohun tí ó sàgbákò rẹ̀ òòrùn ní ipa òòrùn ní ká.
وما يغني عنه ماله إذا تردى.
Ìzátàrà dá nígbà tí ìparun rẹ̀ bá dé. Ìzátàrà dá nígbà tí àgbákò rẹ̀ bá dé. Má yògùn ní ànúhùn má lòhùn.
Gbogbo ń tó ní wọn ò lè rọ̀ lọ́rọ̀.
Kò ní ká, kò ní ká, kò ní ká kó àlẹ́ yóò tó jẹ gbèsè ni.
Kò ní ká wàhálà tá a gbé bá.
إن علينا للهدى.
Má lọ bẹ́ẹ̀ ń.
Okay.
Báyìí.
Baba.
Ọmọ yògùn ní ànúhùn.
وما يغني عنه ماله إذا تردى.
Ahọ́n má sàgbákò ara rẹ̀ o.
Àwọn ọmọ dára rẹ̀.
Inú èrè tí ń bẹ fún ẹni tí máa ń tọrẹ.
Náà.
Àtàwọn wọlé ẹ̀ka ta fún.
Àwọn òwúlọ̀ yẹ ká ta fún.
Afa yìí.
Àwọn sọlọ́wọ́ bá yín.
Jákọ́ lọ bí àwọn wọlé ẹ̀ka ta fún.
Ọ̀yẹ̀ já lọ bẹ̀.
Àní Abi Dharri radiyallahu anhu.
Àmín.
Qala.
Kí ló wí?
Sọ̀ngọ́.
Èmi ń tẹ̀lé yìí.
Intahaitu ila nabiy. Abi Dharri al-Ghifari kọ́.
Bẹ́ẹ̀ni.
Abi Dharri sọ̀ngọ́.
Bàbá.
Ó ní òun lọ bá nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Intahaitu ila nabiy. Mo lọ bá nabi.
Lọ́ọ̀ bá nàbì.
Sọ̀ngọ́.
Bàbá.
Sallallahu alayhi wa sallam. Wa huwa jalisun fi zillil kaabati. Anabi sin bẹ́ẹ̀ mi tó jókòó níbi bòógì lábẹ́ igi kaaba.
Lábẹ́ igi ó jókòó ń bẹ̀ tí.
Lábẹ́ igi Maka.
Ẹ tí ń nàjú ń bẹ̀.
Àbíkàkẹ́ bòógì un wa rabbil kaaba.
Allah.
Kai.
Umul akhzarun.
Afa yìí.
Bil Kaaba.
Àwọn gẹ́gẹ́ lẹ́ni òfò.
Ẹ.
Ẹni sọ́ọ̀tì ni wọ́n sọ́ọ̀tì. Anabi ni mo fi ọba tó ní kaaba yìí mi búra. Àwọn gẹ́gẹ́ lẹ́ni sọ́ọ̀tì wọ́n sọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ni àgbákò ni wọ́n o. Àwọn wá ni.
Ó lè mi mo sì yọ lọ́ọ̀kan.
Àwọn ṣe wá jásìkò tẹ̀mí yọ.
Abizari lè mi mo yọ lọ́ọ̀kan.
Àìṣe wá rẹ́ni ẹgbẹ́ sọ́tà lé mi ni.
Anabi lẹ́ni òfò ní gbogbo wọn. Àwọn gẹ́gẹ́ lẹ́ni òfò.
Ọwọ́ ìwò kan tó tẹ̀lé.
Sọ́gbọ́. Kọ́lá Abizari wa ni fọ̀jìtù mọ́sádọ́dọ̀ ànábì. Sọ̀ngbọ́ hàtà jalastu mọ́jọ àfà títí Inú kíní ń sáà ń bà mí lọ́kàn jẹ́.
báyìí. Ó ṣe wá jásìkò tèmi. Lọ́wọ́ Sọ.
Èmi lórí. Èmi lànàbì yìí tí mo yọ.
Ó sì wẹ̀yìn wọn ọ̀rẹ́ nìkan tó tẹ̀lé mi táwọn ẹ̀pẹ́ ni tí ń bá wí ní.
Àwọn gẹ́gẹ́ lẹ́ni òfò, ẹni òfò ni wọ́n, ẹni àdánù ni, ẹni sọ́ọ̀tì ni wọ́n.
Lásìkò tèmi yọ.
Ó fi kábọ̀ ọlọ́ búra.
Ó tún ní bùrà nú.
Wọ́n bílí káàbà mo búra pẹ̀lú ọba tó ní káàbà yìí.
Tí kò sí ní jàmọ́ nǹkan lẹ́yìn mi.
Abizari Gifari mo sì wẹ̀yìn wọn lẹ́ni kẹ̀kẹ́ mi náà mo ríra mi.
Èmi náà mo dára mi rí.
Ó ní àtàjẹ̀lá sùn títí mo fi wá jòkó wọlé ànábì.
Wọ́n jòkó sí ànábì.
Fọlẹ́mù àfáì fọlẹ́mù àtàkọ́ ra ara mi ò balẹ̀ ń jòkó.
Gbádùn mọ́.
Àfáì ara mi ò balẹ̀ à ń kómútù mo bá ń de huya bí mo ti jòkó náà ara mi ò balẹ̀.
Bàbá. Ọ̀balẹ̀ kò Ọyọ́ ọmọ jóyàn lánàá.
Ọ̀rọ̀ ní sáà ń jó mi láàrin. À ń kómútù mo bá ń de fọkólítù ya Rasulullah.
Ìlú ń ṣe Ọlọ́run.
Mo ìwé sí Ọlọ́run fìdákà abi wa ummi.
Ìyá mi àti bàbá mi bẹ̀ ọ́.
Mo fi ìyá mi àti bàbá mi bẹ̀ ọ́.
Bẹ̀ ọ́.
Sọ̀ngbọ́.
Bàbá.
Ha mani home ọ́ àbá yìí.
Bàbá.
Mani home.
Ta lẹni tó wí?
Àwọn òun gẹ́gẹ́ lẹ́ni òfò lẹ́ni sọ́ọ̀tì.
Lásìkò tèmi yọ ló wí.
Torí mi ni mo yọ lọ́ọ̀kan.
Kò sí ní jàmọ́ nǹkan lẹ́yìn tábà pàwọn tó tẹ̀lé mi ni.
Qala sallallahu alayhi wa sallam.
Ó sì Ọlọ́run wá dá lóhùn kí ló wí.
Anabi ni umul akisaruna.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Humul aktharuna amwalan.
Allah.
Làwọn tó ní owó lọ́pọ̀lọpọ̀, àwọn tó lówó púpọ̀.
Wọ́n ní owó gan.
Àfáà yìí, wọ́n lówó tó pọ̀.
Ọlọ́lá, wọn ní gbogbo ẹ̀.
Ọ̀gbọ́n.
Bàbá.
Wọn ò wá rẹ̀ ní kẹ́kẹ́ fi sànú.
Subhanallah.
Bí wọ́n ti lówó tó.
Yé.
Ẹnìkan sórí lára wọn.
Tí wọ́n lọ́lá tó.
Ẹnìkan là lára wọn.
Tí wọ́n níyì tó.
Ẹnìkan lọ́mọ́kà lára wọn.
Tá a gbọ́wọ́ tí wọ́n rí.
Ẹnìkan lọ́mọ́tò lára wọn.
Tí ọ̀sẹ́ni tó ròyìn wọn pé wọ́n lówó.
Ẹnìkan wọ́ sórí lára wọn.
Ọ̀sẹ́ni ó lówó tó wọn.
Ẹnìkan ò rí jẹ lára wọn.
Wọ́n fowó sùn ni.
Ẹnìkan ò díyẹ lára wọn.
Wọ́n fowó rán yẹn ń sẹ́ni.
Ẹnìkan ò lálùbáríkà látara wọn.
Wọ́n tẹ́wọ́ sẹ́rí bẹ́ẹ̀dì.
Ànábì ní gbogbo wọn pátá ẹni òfò ni wọn.
Yíyan náà dáa, kò sí wàhálà kan máa mánéjì òfo.
Ẹni àdánù ni wọn.
Wọ́n máa mánéjì orí
Gbogbo ẹni tó dáa fún tí ò dáa fẹ́lómi lára ẹ̀, ẹni àdánù ni wọn.
Ọ̀ya lọ́ra ajá ọmọ sí.
La ilaha illallah.
Ọ̀dà fún ọkọ̀ ọ̀dà bẹ́ẹ̀ lómi
La ilaha
Akramakumul karim.
lára ọ̀pẹ̀lẹ̀ bàbá.
Gbogbo ẹni tí ò rí yẹn sọ di yẹn látara owó tó ní.
Tó sì lówó.
Ànábì rẹ ni òfò ni wọn.
Ẹni ọ̀dà báwọn náà kọ́ máa pín òfò láàrin ara wọn.
Sọ̀ngọ́.
Bàbá.
Ìlà.
Àyàfi.
Ànábì tó wá ní àyàfi.
Àyàfi o.
Àwọn kan bẹ tí ò ní sófò tó sì lówó tó pọ̀.
Naam.
Máa ń kọ́lá akasa wà akasa mi yàdé yìí.
Allah.
Sọ̀ngọ́.
Bàbá.
Lẹni tó fa àwọn èèyàn mọ́ra bí èmi ni, ẹ̀sìn mi ni, ọ̀rẹ́ mi ni, kẹ́nẹ́kẹ́ni, mánéjà mi ni, ìyẹn wọléwọ̀de mi ni.
ẹ̀sìn ni, ọ̀rẹ́ mi ni, bẹ́ẹ̀ni, Èmi débẹ̀ yìí náà ti ń ṣe fáwa náà.
Kàkà nẹ́bí tí wọ́n kí wọ́n lọ náà fáwọn báyìí, wọ́n lọ fáwọn báyìí, wọ́n lọ sanwó mọ́kà wọn báyìí, wọ́n lọ láwọn báyìí wọ́n múra, wọ́n lọ rán yàn bí àwọn wọ́n lọ rán jẹ fáwọn tálíkọ̀ lọ́nkọ́ ha lọ báyìí, wọ́n àwọn tí wọ́n ń pè báyìí iná yàn báyìí wọ́n àfa yìí mí yẹ̀dẹ́ yìí níwájú ẹ̀ ọ̀nà síbẹ̀ ọ̀mìnà khalife yìí ọ̀mìnà khalife yìí sọ̀gbọ́ Àwọn tó wà lẹ́yìn ẹ̀ báyìí
Ǹjẹ́ gbọ́ yé nù? Allahu Wọ́n lọ fáwọn báyìí, ìwọ lọ báyìí, Allahu Wọ́n ra mọ́tò fáwọn báyìí. Allahu Akbar. Bàbá. lẹ́yìn bàbá. Ọ̀nà fún wọn bẹ́ẹ̀.
Ọ̀fà wọ́n lọ báyìí pé lọ báyìí.
fún wọn Wọ́ bá tún lè lọ báyìí.
Wọ́n yẹ mí nìyí lọ́tún ẹ̀ ọ̀rọ̀ àwọn tó ń bẹ lọ́nà báyìí o, ẹ bá ń pín lọ́dọ̀ wọn.
Pin dọ́dọ̀ wọn nírú.
Mọ́kà ni, oúnjẹ ni, owó ni, mọ́tò ni, ilé ni, aṣọ ni, la ilaha illallah.
Oúnjẹ ni, Aṣọ rèé.
Muhammad Rasulullah.
Kọ́dà wà á ń sì máa lè hì ẹ pín lọ báyìí náà lọ́wọ́ àlàáfíà rẹ̀ wọ́n lọ báyìí.
Wọ́n lọ báyìí ń tiẹ̀.
Ibi ọ̀gbọ̀rọ̀ pa wọn lọ́yà yìí o, wọ́n gbọ́dọ̀ rí Mẹ́kà, wọ́n gbọ́dọ̀ rí umra, wọ́n gbọ́dọ̀ rí mọ́tò mbẹ́, wọ́n gbọ́dọ̀ rọ́kadà mbẹ́, wọ́n gbọ́dọ̀ rí márúwá mbẹ́, Kàkà Ànábì.
Allahu Akbar. Ní wọn o. Ọ̀nà wọn gbọ́dọ̀ Mọ́rúwá ọ̀nà wọn gbọ́dọ̀ dá o.
Ọ̀nà wọn gbọ́dọ̀ dá mbẹ́.
Wọ́n gbọ́dọ̀ rómi pọ́n o.
Àfa yìí Ànábì ń sọ bẹ́ẹ̀ pé ẹni ọba ná síwájú ẹ̀, àwọn tó wà níwájú ilé rẹ̀ lọ́gbà wọ́n déyàn, àwọn tí ń bẹ lẹ́yìn ọ̀dọ̀ ẹ̀ wọ́n déyàn, àwọn lọ́wọ́ ọ̀tún rẹ̀ wọ́n déyàn, àwọn alápá àlàáfíà rẹ̀ wọ́n déyàn.
Iná gbọ́dọ̀ jẹ wọ́n yá o. Àwọn tí ń bẹ Àwọn alápá àlàáfíà Wọ́n
Àwọn nìkan ẹni tọ̀hún nìkan ni òní bá wọn ṣòfò, ní òní ṣòfò, kò sì ní ṣeré ibú.
Allah.
Sọ́ńgbọ́ Ànábì wa parí ẹ̀sìn wọ́n kọ̀ lé ló máa hàn, àmọ́ díẹ̀ nu wọn ni ó sì bẹ́ẹ̀, díẹ̀ nu àwọn tó dáa fún ni máa ṣe bẹ́ẹ̀.
Bàbá. Díẹ̀ nù wọn ní ṣe bẹ́ẹ̀.
La ilaha illallah.
Díẹ̀ nù wọn.
Àjẹpọ̀ pọ̀lọpọ̀ àwọn tó dáa fún tẹ́lẹ̀ mi ò dáa fún lára ẹ̀, Ànábì ni wọ́n ṣòfò, ẹni òfò ni wọ́n.
Kò sí wàhálà.
Wọ́n mọ̀ lè akhsaruna.
Ìyún náà tó ń gift wọn.
Sọ̀ǹgbọ́ ẹni òfò ni wọ́n, ẹni sọ́ọ̀tì ni wọ́n,
Bàbá. Wọ́n mọ̀ mẹ́lẹ̀ ẹni èké ni wọ́n, ẹni àdánù, ẹni àgbákò.
Ha, gbogbo èyí tẹ̀ máa ń tọrọ wọn kí
Ẹ mọ̀ pé.
Ya man tasaddaqa malullahi tabdhuluhu.
Yá máa tasaddaqo.
Ya man tasaddaqa.
All right.
Malullahi tabdhuluhu. Fi awjihil khairi ma lil mali nuqsanu.
Kàkẹ́ nẹ́bí.
Àrẹ̀sọ́rọ́ wọn bá yín.
Ha.
Ya man tasaddaqa.
Àfáàní mo kọ gbogbo èyí tẹ̀ máa tọrẹ láyé.
Ya man tasaddaqa.
Èyí tẹ̀ máa tọrẹ.
Malullahi tabdhuluhu.
Owó Ọlọ́run lẹ́ lò wá.
Owó Ọlọ́run ni. Èèràn yín sẹ́ni.
Ọ̀gbọ́n.
Bàbá.
Má lò láì.
Malullahi tabdhuluhu.
Owó Ọlọ́run lẹ́ máa lò. Èyí kẹ́ máa lówó ń fa.
Fi awjuhil khairi.
Kàkẹ́ nẹ́bí ẹ̀ wá náwó Ọlọ́run fún ojú rí Ọlọ́run.
Ma lil mali nuqsanu.
Kàkẹ́ nẹ́bí.
Bàbá.
Fi ojú yìí ní khairi.
Fi awjuhil khairi.
Tọ́wọ́ ṣe pé ojú rí Ọlọ́run lẹ́ fún wọ́n tẹ̀ fi ṣe rere tẹ̀ ń ṣe yìí o.
Fi awjuhil khairi.
Ajẹ́kẹ́ máa lè má sọnù.
Ma lil mali nuqsanu.
Owó tẹ̀ ẹ̀ bá ná tẹ́ fi wá ojú rí Ọlọ́run, owó náà ní dínkù yọmọ pọ̀ sí ni.
Fi awjuhil khairi ma lil mali nuqsanu.
Àfa àtọ́jà.
Afallahu.
Ń bọ̀ dé lọ́wọ́ àfa jẹ́jẹ́.
Ayakallah.
Játọ́lọ́ dà níbi lẹ́ẹ̀kan sí.
No problem.
Àná Abi Sa'id al-Khudri yìí.
Radiyallahu anhu.
Sa'id al-Khudri radiyallahu anhu qala ọ̀nà kharaja Rasulullahi sallallahu alayhi wa sallam fi udha aw fitrin ila al-musalla.
Kí ló wí?
Anabi jáde inú ọdún kan, ó lè jọdún léyà àbọ̀dún àwẹ̀.
Ọ̀sà jáde lọ́dún kan.
Ọlọ yìí lọ kírun. Sọmọ nsarafa ńgbà parí yìí tán.
Ọwọ́ asan nasa ọwọ́ sí wáàsí fáwọn èèyàn.
Naam.
Ànábì ṣe wáàsí fáwọn èèyàn. Wà á mára fún bí sadaqa ọwọ́ pa wọn lẹ́sẹ̀ kálíkọ́ máa sàrà.
Ẹ máa ṣe sàárà ni o. Sàárà ló lè ṣe o.
Ẹ̀dùn ní ma sàrà o.
Ẹ máa ṣe sàárà.
Ẹ máa tọrẹ o, ẹ máa tọrẹ o. Faqala, ànábì sọ báyìí, ayyuhan nasu.
Ẹ̀yin èèyàn.
Ẹ̀yin èèyàn.
Ẹ̀yin mọ̀nìyàn.
Tasaddaqu, ẹ máa ṣe sàrà o.
Ẹ máa ṣe sàárà.
Ẹ ṣe sàrà lọ́pọ̀lọpọ̀, ẹ ṣe sàrà dáadáa.
Sàárà ni o.
Kàkẹ́ ànábì famara ala nisa'i, ànábì tó lọ tó gbàgbé àwọn obìnrin wá.
Ẹ̀yin obìnrin.
Ó tún lọ bí àwọn obìnrin wá. Faqala, ànábì tó ní ya ma'asara nisa.
Ẹ̀yin obìnrin.
Ẹ̀yin obìnrin, tasaddaqna, ẹ̀yin náà ṣe sàrà.
Sàárà o. Ẹ jẹ́ sàárà
Gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin náà máa ṣe sàrà.
Sàárà.
Fa inni, ó lè mi Muhammad, èmi ànábì, ra'aytu kunna akisara ali nari.
Sallallahu alaihi wasallam.
Mo rí pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin lẹ́pọ̀ nínú àfà, ẹ̀yin obìnrin lẹ́pọ̀ nínú náà.
Ọlọ́run o. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn obìnrin ni wọ́n pọ̀ nù
Ọmọ ṣe o.
Which is sàrà, ọ̀pọ̀lọpọ̀ sàrà kéye yẹn wọ náà.
Ẹ̀yin obìnrin, ẹ̀yà máa ṣe sàárà, ẹ̀ má wọ̀ náà, ẹ ṣe sàárà o.
Kàkẹ́ ànábì.
Ẹ̀mí ń dànù sọ́dọ̀.
Àwọn obìnrin sì ń ṣe.
Wọ́n ń ṣe.
Ẹ wo gbogbo àwùjọ náà níta náwó jù láyé.
Àwọn obìnrin ni o.
Kó sì jọ tẹ̀lé dálé obìnrin ọ̀pọ̀ mi.
Obìnrin ni, obìnrin ni, èmi ò mọ ọ̀rọ̀.
Àfà yìí.
Ayakallah.
Arábìnrin wọ́n rí lọ́pọ̀lọpọ̀ pẹ́ obìnrin, ẹ̀yin obìnrin lẹ́pọ̀ lọ́mọ náà, lẹ́pọ̀ nù náà.
Allah.
Ẹ máa ṣe sàrà dáadáa. Fọlá má sọ́ra ila manzilihi, gbà nábì délé.
Tó délé.
Afa àtọ́gà tọ́darí yìí délé.
Ó délé.
Ja'at Zainabu imratu ibn Mas'ud, Zainabu ìyàwó Abdullahi ọmọ Mas'udi.
Radiyallahu anhu.
Ó wá sílẹ̀ nàbì.
Sallallahu alayhi.
Tasta'zinu alayhi, ọba àwọn sàbí lẹ́mọ̀ náà, Ọlọ́run fẹ́ ra nàbì ni, mo fẹ́ rí ọ̀gá. Faqila ya Rasulullah, àwọn sàbí wà lọ sọ fún nàbì, ìrẹsì Ọlọ́run àti Zainab, Zainab wá yóò.
Zainabu fẹ́ rí yín o.
Faqala ayu zayanib, ayu zayanib, anabi náà wọnú Zainabu.
Èwo nù wọn?
Ayu zayanib.
Èwo nínú Zainabu ní wá?
Èwo nu Zainabu ní wá mi? Èwo
nínú Zainabu ní wá mi?
Nínú Zainabu ní wá mi?
Akramakumul karim.
Oh.
Baba.
Èwo nínú Zainabu náà ní wá mi?
Ya man tasaddaqa malullahi tabzulu fi awjuhil khairi ma lil mali nuqsanu.
Èwo nínú Zainabu ní wá mi? Anabi bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn sàbí bẹ́ẹ̀. Fakila imuratu ibn Mas'udi, ìyàwó ọmọ Mas'udi ni o.
Ní wá yín o.
Qala na'am, idhanu laha, idhanu laha, ẹjọ́ wọlé.
Ayé àjọ mọ̀ bọ̀.
Fa udhina laha, wọ́n wá yọ̀ǹda fún.
Ó sì wọlé.
Ó déwájú ànábì. Qalat ya nabiyallah, ìrẹsì Ọlọ́run, ya nabiyallah, ìwọ ànábì Ọlọ́run, innaka amarta al-yawma bis-sadaqa, ìwọ lọ pàṣẹ lónìí ká máa ṣe sàrà.
Wọ́n sọ báyìí fún Bí ó ń ṣe Ọlọ́run.
Ìwọ ànábì lọ pa wá láṣẹ lónìí Ká máa ṣe sàrà.
ká máa ṣe sàárà.
Wa kana indi huliyun li, mo wá ní góòdì kan, ọ̀ṣọ́ ńláńlá kan, èmi fúnra mi Zainabu, mo ní ọ̀ṣọ́ ńláńlá kan sọ̀ǹgbọ́.
Ayakallah.
Fàràdìtú antasaddaqa bihi, mo wá fẹ́ fi ṣe sàrà. Fàràdìtú antasaddaqa bihi, mo wá fẹ́ fi ọ̀ṣọ́ ní ṣe sàrà.
Ayakallah.
Oh.
Bàbá.
Fasa'ama Ibn Mas'ud anahu, ọkọ mi bá yarí máa lọ́wọ́ o, ó lóun lòun lẹ́tọ̀ọ́ sí àtìgbà sàrà yìí.
Allah.
Ah.
Ọ̀fẹ́ onígòdì tí wọ́n.
Anabi pa wá láṣẹ pé a ṣe sàrà, èmi wá ní nǹkan ẹ̀ṣọ́ kan lálálé tó wù mí kí n fi ṣe sàrà lónìí.
Mo fẹ́ fi ṣe sàárà. Ọkọ mi wá yarí pé òun gangan ló ń
Ọkọ mi wá lóun lòun tọ́ sí sàrà.
Náà.
Àbá yìí wọ̀ wá ládàhú àtàwọn ọmọ òun.
Ayakallah.
Ọkọ yarí tán nù.
Ọkọ ní èmi ọkọ àtàwọn ọmọ rẹ tó bí ńlá tọ́ sí kò sí sàrà fún.
Ọkọ mi ò lòdì nù.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Fọ̀sàámà bùnú Mas'udin annahu wa waladahu ahaqqu man tasaddaqtu bihi alayhim. Ọkọ mi wá yarí pé mi àtọmọ òun, ọkọ mi bùnú Mas'udi àtàwọn ọmọ lòun lẹ́tọ̀ọ́ sí àti ṣe sàrà náà fún, àwọn làwọn lẹ́tọ̀ọ́ sí.
Àtàwọn ọmọ.
Ó àfáà yìí.
Ayakallah.
Mo wá ní kí wọ́n bìrì ẹ̀ní Muhammad léèrè.
Sẹ́yìn ṣé mo lè gbówó lé lọ?
Ẹgbọ́n sọ́kọ mi àtọmọ mi tí ń bẹ láwọn ọmọ mi sáwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí kí n ṣe sàrà fún.
Lẹ́tọ̀ọ́ sí i. Àbí ń gbówó lé lọ ọ̀tá.
Àbí ń lọ́ta.
Kai.
Faqala nabiyyu sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi.
Ó ẹ Yorùbá nẹ́bí bíi tẹ́
Sallallahu alayhi wa sallam.
Anabi Muhammad wa ní sadaqa bunu Mas'ud. Sọ̀ngbọ́ sadaqa bunu Mas'ud.
Mas'ud.
Sọ̀ngbọ́ òdodo lọ́kọ rẹ̀ sọ fún ọ.
Kò ṣe mistake.
Òdodo lọ́kọ rẹ̀ sọ fún ọ. Nígbà èpò bẹ́ẹ̀ ni wọ́ zawjuka awwalan. Ọkọ rẹ̀ làkọ́kọ́ tó tọ́ sí àwọn ọmọ rẹ̀.
Àwọn ọmọ rẹ̀.
Ọmọ tó bí.
Wọ́n tọ́ sí.
Ahaqqu man tasaddaqta bihi alayhi. Àwọn ni wọ́n tọ́ sí kí wọ́n ìyàwó sí sàrà fún.
Allah.
Allahu akbar. Nígbà wọn ò ní.
Ya man tasaddaqa.
Ẹni ọkọ rẹ̀ bá ní òun lè lọ ṣe fẹ́ lómi o.
Àmọ́ tí ò ní.
Àmọ́ ọkọ rẹ̀ ò ní.
Ò ní.
Ọyìn tí wàá sọkọ dèèyàn tí ó gbọ́ ọmọ tí ó gbọ́ ọmọ rẹ̀ náà dìde.
Wọ́n ní lọ́wọ́.
Àwọn àlewọ̀ fẹ́ gbé e lọ ta. Àdébí tẹ̀lé rẹ o.
Wọ́n ṣe bẹ́ẹ̀ dá.
Kí ló wí ọkùnrin, kí ló wí?
Ya man tasaddaqa.
Àbá yìí.
Bàbá.
Inú ẹni tó tọ́ sí ká ṣe sàrà fún. Alákọ̀ọ́kọ́ tó yẹ kí wọ́n kún lọ́fẹ́ sí sàrà. Tasaddaqa bi nafsika. Tasaddaqa bihi alayka.
Allahu akbar.
Tasaddaq bihi alayka.
Alayk.
Kọ́kọ́ náà síra rẹ̀.
Lọ́nà wo?
Àkọ́kọ́ nù. Wọ́n tọ̀ lásọ méjì.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́fọlọ́ gbé yẹn. Lẹ́yìn náà ọkàn ìyàwó rẹ̀. Lẹ́yìn náà ọkàn ọgbà sọ́dọ̀ ni o.
Àwọn ẹbí ńkọ́?
Ẹbí rẹ̀ ló bí o. Ọkàn wọn. Ọmọ kéwù rẹ̀ ni wọ́n o. Ọkàn wọn. Sọ̀ǹgbọ́.
Bàbá.
Lẹ́yìn ìgbà lọ́wọ́ kan torí náà àwọn tó yẹ kó tó jẹ́ bí rẹ̀ tó pọ̀ tó ọmọ ìyá rẹ̀ ẹbí rẹ̀ ni, bàbá rẹ̀ ìyá ìyàwó rẹ̀ ẹbí rẹ̀ ni, bàbá ìyàwó rẹ̀ ẹbí rẹ̀ ni, àbúrò ìyàwó rẹ̀ ẹbí rẹ̀ ni, ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ ẹbí rẹ̀ ni.
ẹbí rẹ̀ ni, Má pé wọ́n sọ̀rùn rẹ, má pé ò lè gbọ́ bùkátà wọn bọ́ bá ti rọrùn fún ẹ.
Ya man tasaddaqa malullahi tabdhulu.
Mo kò wọ́n tó ń ṣe sàárà owó Ọlọ́run lọ náà.
Fi awjuhil khayri.
Tọ́ba yìí pójú ọ̀nà rẹ̀ lọ́ba náà sí.
Ma lil mali nuqsanu.
Ojú ọ̀nà owó Ọlọ́run tá a bá náà sójú ọ̀nà tó dáa wàláhì kò lè tán.
Allah.
Àbùkù àdínkù lè bá owó náà má bọ̀.
Kam da'afa Allahu.
Mélòó mélòó àwọn àdìpẹ̀lẹ̀ tọ́lọ́run ti ṣe.
Malan jada sahibuhu.
Lọ́wọ́. Fẹ́ni tí ń ná. Mélòó mélòó àwọn àdìpẹ̀lẹ̀ tọ́lọ́run ti ṣe padà fáwọn tí ń ná.
Malan jada sahibuhu.
Mélòó mélòó àwọn àdìpẹ̀lẹ̀ tí ń bẹ ńlẹ̀ fẹ́ni tí bá náwó.
Inna sakhaa.
Ẹ ọlọ́rẹ̀.
Bi hukmillahi ridwanu.
Tí bá ná pẹ̀lú òfin Ọlọ́run yọ pàdé yọ̀nù Ọlọ́run bẹ́ẹ̀ ni yọ̀nù Ọlọ́run bẹ́ẹ̀ mi kéèyàn máa ṣe sàrà yọ̀nù Ọlọ́run yẹn máa kó mbẹ́ máa kí wọ̀ ọkùnrin.
Ashuhu yufudi.
Ṣúhù ahun.
Ashuhu yufudi. Lisukimi la dawa lahu.
Aṣúhù ẹ̀rí kí ohun tó sì ní.
Tó sì ní.
Yufudi.
Ìtì máa fà fún yàn.
Lisukimi La dawa lahu.
òun náà làárẹ̀. Tí ò ní gbógun.
Tí ò ní gbógun.
Gbogbo tí ìrìn yọ̀ nà sí àyè kò ní gbà kò ní gbọ́.
La dawa lahu.
Gbogbo ẹni tó bá láwọn láyé Ọlọ́wọ́n dẹkùn àárẹ̀ kan sí tí ò ní gbógun tí ọmọ nọ́ọ̀sì.
Ọmọ náwó ọ̀hún sí náà nù.
La dawa lahu.
Mo ti wí.
Malu libahili gada irfan liman
Gbogbo owó tí àwọn bá wá níláyé ọkọ̀ ìjọba àwọn tó jogún ẹ̀ ni táwọn sì ní sẹ̀sì rẹ̀.
Allah Allah Allah.
Olóyin mo fi ìfẹ́sì ni ó ìfẹ́sì kalẹ̀ fáwọn tí ó nà ni.
Fáwọn tí ó nà ni kí ṣe Ó sì dáhùn ó ṣe kéésì ẹ̀.
Wọ́n ló tún wá jìyà rẹ̀ ń sàrí.
Inna tasadduqa is'adun liman hurimu.
Ẹ̀rí sàrà ṣíṣe.
Is'adun liman hurimu.
Ìmọ̀ kórìíre bá lílì fọkọ̀rà lima hurimu afáyí lílì fọkọ̀rà àwọn tọ́lọ̀ ń ṣe léwọ̀ kọ́ wọn ní ìmọ̀ kórìíre bá wọn ni. Bẹ́ẹ̀ ni wọ́n.
Is'adun liman hurimu.
Ìmọ̀ kó dùnú bá wọn tẹ́ ẹ bá fún àwọn tálíkọ̀ Ọlọ́run.
Ahlu sakhai.
Ẹ̀yin tẹ́ ẹ bá jọ́lọ́ rẹ tẹ́ ẹ ná.
Ahlu sakhai.
Ẹ̀yin tẹ́ ẹ bá ná.
Idha mahtajtahum banu.
Ìsámàhàtájì ìsámà.
Idha mahtajtahum banu. Idha mahtajtahum banu.
Máa dàlà ó afa jẹjẹ.
Bàbá.
Ọ̀rọ̀ àwọn
Ahlu sakhai.
ọ̀rọ̀ àwọn olóore.
Àwọn tí ń tọrẹ.
Bá ti ń bá bùkátà díwájú wọn báyìí.
Wọ́n sì máa bí ẹ̀ bí wọ́n bá ti lágbára mọ́.
Afa yìí.
Ahlu sakhai.
Àwọn ọ̀rẹ́ àwọn ọlọ́rẹ̀ àwọn èèyàn àwọn tó máa sàrà dáadáa.
Idha mahtajtahum banu.
Afa yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ bá ti déwájú wọn báyìí pé ẹni bùkátà kan wọ́n wàá gbọ́ bùkátà bí ìgbà tí tó Wọ́n gbọ́ bùkátà ọ̀kẹ́ bí gbà wọ́n gbẹgbẹ̀rún bùkátà. Wọ́n mọ̀ mọ́ àfáà.
Wọ́n mọ̀ sí lera wọn ni.
Wọ́n gbọ́ fún ọ tó yóò tó sẹ́kù lọ́wọ́ rẹ̀ tó tún máa tí yóò tún máa.
Allahu akbar.
إذا ما تجتهم بانوا.
Ẹ̀dùwájú wọn bọ̀ mọ́ dáadáa tí ó ga bí òkè wọ́n gbọ́ yẹ́nyẹ́ ni má bọ̀.
داوي عليك مسكين تطعمه.
Ibà bílí. Dáwì alayka.
داوي عليك بالمسكين تطعمه.
La ilaha illallah.
البذل ينجيك من سكم ونيران. البذل ينجيك من سكم ونيران.
Àbá.
Bàbá.
Dáwì alayka bílí misikini tó ti mú hu. Wọ́n ṣàdúrà fún ọ. Àwọn tálíkà Ọlọ́run tó fún lóúnjẹ tí wọ́n yó.
Tí wọ́n dunnú tínú wọn dùn.
Tí wọ́n dunnú. Àfáà yìí ọwọ́ àmì òsínbẹ̀ wọ́n bẹ̀lẹ̀ fún ọ.
Allah.
Ẹ̀mí wọn ṣàdúrà fún ọ. Ọkàn wọn ṣàdúrà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Ó ti wò wọ́n sànù. Àárẹ̀ tí ń ṣe wọ́n lè bi. Ọwọ́ atọ́jú wọn látara pé ó fún wọn lóúnjẹ.
Ó ti wò wọ́n sànù.
Sọwọ́dí àlèbásílù owó tó ọ̀nà lè
البذل ينجيك من سكم ونيران.
oyún ọ̀làwọ̀ náà. Níbi pé òní sàgbákò àárẹ̀ tí ò gbóògùn. Ó tún wá ní wọnẹ́ lálẹ́ kìyàmọ̀ yọ yọ kó ní òní dọ́ àwọn abẹ́ àbátí lè tọ́lẹ̀ kò sí ní wọnẹ́ mọ́.
البذل ينجيك من سكم ونيران.
Ìyá mú fi.
يا منفقا خلفا أعطيت منزلة.
Tó.
يا ممسكا تلفا خسران.
Tẹnìkan wà
يا ممسكا تلفا تلقى وخسران.
Ìyá mú fi kan mo kò wọ́n tọ̀ náà tọ̀ náà.
خلفا
Tó lè tọrẹ àfa yìí.
Ọmọ làtọ́kọ.
Òtítà manzila ta.
أعطيت منزلة.
Wọ́n máa ná kíkẹ́ Ọlọ́run máa dìpele rẹ̀ fọ́kàrà fún ọ.
أعطيت منزلة.
Ọlọ́run yọ àfa yọ máa dọ́gbọ̀ rẹ̀ fún ọ láyé rẹ̀ àyè.
أعطيت منزلة.
Bọ́ọ̀bá ní 1,000 Ọlọ́run fi san 1 million fún ọ.
أعطيت منزلة.
Bọ́ọ̀bá ní 1 million Ọlọ́run fi san 100 million fún ẹ.
أعطيت منزلة.
Bọ́ọ̀bá ní 1 million Ọlọ́run ní 1 billion fún ẹ.
أعطيت منزلة.
Bọ́ọ̀bá ní 1 billion Ọlọ́run san 100 billion fún ẹ.
أعطيت منزلة.
Ó di pé Ọlọ́run máa dìpele rẹ̀ fún ọ ni.
يا ممسكا تلفا.
Ìyá mùsùlùmí tálàfà orí ọ̀tọ̀ wá dì í mú tó ní kò ní tán tálàfà ó dòló sí ni.
تلقى وخسران.
Tálàfà ń tẹ̀lé kọ́ ọ́ pàdé títán ọ́ pàdé òsì àfà kọ́dà tẹ̀lé kọ́ wọ kùsẹ̀rà ni ó tó pàdé òfò lẹ́yà tẹ̀lé kìyàmà ni kò ní sẹ́kù fún ọ láyíláyí.
Allahu akbar.
Ó dòló sí lẹ́yà tẹ̀lé kìyàmà ni.
لا تأخذلن.
Tó látàkùsálánà.
لا تأخذلن.
Látà wúdàdà.
لا تأخذلن.
Látàzùlánà látàkàtùlánà.
لا تخذلن.
Ẹ̀ ẹ̀.
لآت راد مسألة.
Làátín làátín.
لآت راد منزلة.
Ó sì lè làátín òun náà lọ làátín rọ.
لآت راد مسألة.
Ìyá látàkàtùlánà.
لا تخذلن.
Má dàngírèdì wọn o.
لا تخذلن.
Má wọ wọn lè tó rúru o.
لا تخذلن.
Làátín.
لآت
Ẹ̀ńtọ́ bá wá bá o.
راد مسألة.
Afa yìí rọ́ọ̀dà rádà rádà kìí ṣe rọ́ọ̀dà rádà masalatan sọ̀ngbọ́ tó gbèrò pé kí n wá tọrọ tí ń jẹ lọ́dọ̀ rẹ̀.
راد مسألة.
Má dàngírèdì yẹ o.
Má wọ̀ o. Má tẹ̀ lójúmọ́lẹ̀ o.
Tó nǹkan wá fúnra rẹ̀.
Má bà lójú Ọlọ́run ló ti wá o.
Bàbọ̀
جل الذي
Ọlọ́run tó bá tó ṣe pé.
ساقه كفاك إحسان.
Ọlọ́run lọ́wọ́ wá dọ̀ rẹ̀. Afa yìí ká jálà lẹ̀bí sákọ̀hu.
Òye tí ẹ ò lè
جل الذي ساقه كفاك إحسان.
Which is ajẹ́pọ̀ nǹkan intention wa tọrọ.
Ọlọ́run lọ́mọ máa tarí ẹ̀ wá.
Ọlọ́run ló tarí ẹ̀ wá wípé tó ọba fún tó ọba fún òun kó o fún.
Ọlọ́run ló fún.
Ọlọ́run ló fún. Afa yìí òun ló fún wọn ní kàfáàkà ìsánú èmi Ọlọ́run náà yìí afa yìí èmi Ọlọ́run yémi Ọlọ́run náà tó lẹ́ni tó sùn lẹ́sàn rẹ̀.
Pé epo ló ti wá.
كفاك إحسان.
Tó tó fún ọ níṣẹ́ rẹ̀ tó bá yẹ rẹ̀ sí yémi Ọlọ́run náà wá tó lẹ́sàn rẹ̀.
جل الذي ساقه كفاك إحسان.
Èmi Ọlọ́run náà jẹ́ ń tó fún ọ lẹ́ni tó sùn lẹ́sàn rẹ̀. Ọwọ́ sì lédè ayé àkínní Alukurani alamu ya'lamu bí suratu Tawba.
ألم يعلموا أن الله
Aya 104 suratu Tawba alamu ya'lamu.
ألم يعلموا أن الله هو يقبل توبة عن عباده.
Àwọn tí ń ṣe sàrà bí wọn mọ̀ ni. Ipe mi Ọlọ́run ọba. Èmi òun náà. Èmi Mi ní gba tútú bẹ́ẹ̀ dáa.
Wáyà àkútù sọdakọ́tì.
Ó sàrà tẹ bá ṣe àwọn tẹ fún nǹkan lẹ́rù pẹ́ fún èmi Ọlọ́run ní gbà o.
Wáyà àkútù sọdakọ́tì.
Bí sàkà lọ bá yọ èmi Ọlọ́run ní gbà o.
Wáyà àkútù sọdakọ́tì.
Bí sàrà lọ bá ṣe èmi Ọlọ́run ní gbà o.
Wáyà àkútù sọdakọ́tì.
Máka tó bá fún èmi Ọlọ́run ló fún o.
Inna wáyà àkútù sọdakọ́tì.
Mọ́tò tó bá rà fún yẹn tó lọ èmi Ọlọ́run ló rà fún o.
Wáyà àkútù sọdakọ́tì.
Owó lọ bá nẹ́nu èmi Ọlọ́run lọ́nà fún o.
Wáyà àkútù sọdakọ́tì.
Gbogbo ntọ́ bá ṣe ní sàrà láyé èmi Ọlọ́run ló ṣe fún.
Inna Allaha tawwabur rahim.
Èmi Ọlọ́run sì tó lẹ́ni tí gba tuntun bá mo sì tó lẹ́ni tí máa kẹ́yà.
Allah.
Torí rìwọ́ọ̀dù tó wà fún kéèyàn máa ṣe sàrà.
Náà la gbọ́ yìí o.
Àlìjẹ́nà ni.
Allahu akbar.
Ení.
Ení.
Orílẹ̀ ayé tàríkà mọ̀ bẹ́ẹ̀.
Ó di méjì.
Kéèyàn máa lékún bẹ́ẹ̀.
Allahu akbar.
Yìí sì máa tilẹ̀kùn náà fún yàn.
Kágbá kò má kọlu yẹn.
Ìmọ̀ lé àlùbájìnà sí yàn.
Ẹ̀gbọ́n táwọn Haúsá ní sádàkà maganin masifa.
Máa ṣa àwọn Haúsá ní sádàkà maganin mùsíbà.
Maganin
Ẹ̀rí
Bẹ́ẹ̀ bá ti lè ṣe sàárà àgbákò ní dọ́dọ̀.
àgbákò sì ní bá.
Allahu akbar.
Gbogbo ìmọ̀ lé aburú jìnà sí yàn.
Masha Allah.
Ọ̀rẹ́ títa sàrà ṣíṣe ìmọ̀ ọjọ́ mi yóò gùn.
Allahu akbar.
Ìmọ̀ fún yàn lálàáfíà. Òní sàgbákò àrùn tó
Ìmọ̀ jẹ́ yóò ní sí i.
Masha Allah.
Ọlọ́rẹ̀ mi àtàbà òun bá rojú.
Báwo bá rojú?
Àwọn ọmọ àpọ̀gbọ́n eré ọ̀gẹ̀fì.
Ọ̀gẹ̀fìlà.
Bọ́lá ọ̀gẹ̀fìlà kò ní àdúrà. Kàkà nàbì.
Bàbá.
Àwọn débi tọ́lá wọn pa wọn lé.
Wọ́n pa wọn lé.
Ọmọ àlejò kó wọn róbi wọn rè ni.
Wọ́n rè ní àwọn sọ̀rọ̀ wọn kò wẹ̀
kàtà ọ̀nà wọn. Kàkà nàbì.
Bàbá.
Ẹni bá lo owó tí ń fi ń tọrẹ.
Tí fi ń tọrẹ.
Ó bẹ̀bẹ̀ kó wọ́ òun sì máa pọ̀ sí. Ahun tí ọba lè ná bọ́ba lè tán. Ọlọ́rẹ̀ mi ahun kàrọ̀ òun náà ọmọ lè ọ̀tọ̀.
Ọdún ya pẹ̀lú bàbá, wọ́n máa lè mẹ́wọ̀n lọ kò ní ra kúlí.
Ẹni bá lo owó tí ń fi ń tọrẹ.
Àwọn bẹ̀bẹ̀ kó
Ọ̀hún sì máa pọ̀ sí.
Àwọn tí ó bá lè ná bó bá lè dandan.
Owó lọ́wọ́ ahun kàrọ̀ òun náà
Ọmọ lè ọtọ́jú ya pẹ̀lú bàbá, bó bá lè fẹ́ mú kọ́ kò ní ra kúlí.
Èmi ni mo bí wà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Ọmọ ẹni bá dára àáfin ṣèyàrá ni. Èmi ni mo bí.
Ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wà láàyè mi o. Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Wà láàyè mi o. Ọmọ táyé ṣe gbé fún ọmọ mi kọ́. Ọmọ tí ń fagbó. Ọmọ mi kọ́. Ọmọ tí ń mutí. Ọmọ jàgídíjàgan. Ọmọ àyàdá ọbẹ̀. Ọmọ àlè tí ń kìbọn. Ọmọ agbẹ́kiri. Ọmọ mi kọ́. Ọmọ tí ń dá lérú. Ọmọ tí ń dá lérú. Ọmọ rédèrèdè. Ọmọ jágbajàgba. Ọmọ káwọn káwọn. Ọmọ mi kọ́. Olórí fún ọmọ táyé ṣe gbé fún ọmọ mi kọ́. Ó dáná ìyá mi ní wàláyé òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ní wàláyé òun ló bí mi olórí rẹ̀ ìyá dára yé sàdọ̀mọ́. Ìyá mi ní ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàláyé mi ò máa rí ìyá mi ṣe pé ìyá mi kọ́ wàláyé mi ò máa rí olórí rẹ̀ ìyá dára yé ṣe gbogbo ìyá mi kọ́ ìyá jẹ́ ìyá mi kọ́ gidi lọ́sàn-án ìyá mi kọ́ dalẹ́ àdéyẹ ìyá olórí mú ìyá dára yé ṣe gbogbo ìyá mi kọ́